Ìlòdì sílẹ̀kùn látẹ̀kàn.
Bẹ́ẹ̀ ọkọ mi, mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀.
Come on, hurry up now.
Yes, yes, yes.
Kí ni tí Jésù sọ lórí àgbélébùú?
Ó parí.
Ó ti parí.
Baby, mo ti ń bọ̀.
Iṣẹ́ mi ni, ọ̀nà mi ni, iṣẹ́ mi ni, ọ̀nà mi ni, orí fi rán mi ni. Ọmọ ọlọ́pẹ́ jẹun lọ, àfijú rédíò ní kì í tó mọṣẹ́, tó lọ mọ́ piano fún wa. Ó ń sàtá.
Okun tó ṣe kìíní mi ò yé mi. Ah. Hello?
Hello, Radionic. Ah, orúkọ mi ni Madam K, ṣàlàáfíà ní sá o. Ẹ jọ̀ọ́, mo wá sí ibẹ̀ yẹn lánàá, wọ́n ní ẹ̀sìn shop.
Ah, tèmi ẹ̀ bá sí ń sọ̀rọ̀ òun ìbá mi.
Mo wá rí ara àwọn nọ́mbà tí ẹ kọ sára lẹ̀kùn ìkan nínú ẹ̀ ni wọ́n fi ń pè yín.
Ah, abájọ. Èmi náà sáré pé nọ́mbà tí mo rìsífù yìí ṣéèfù rẹ̀.
Ẹ gbogbo ẹ̀ náà ní tí ọ̀bà ti sílé wọn ń bá wọn. Ẹ jọ̀ọ́ sà, tẹlifíṣàn ilé wa ló bàjẹ́. Òun ni mo ṣe wá wá lánàá pé ká lè mọ̀ gbàtà bá máa gbé wá tẹ máa bá wa tún ṣe.
Léyìí tẹ́ ti ní nọ́mbà mi rẹ̀ nídìí àti stress ara yín mọ́. Ọkọ̀ ẹ̀ka ìpè mí ni pé ń gbóhùn aráyé òkun wá bá yín ṣe mọ́lé.
Kò ní ìdíkà gbé wá.
Bẹ́ẹ̀ni, mò ń ṣe home service.
Ẹ máa ṣe home service. That's nice.
Bẹ́ẹ̀ni, mò ń ṣe home service, home service. Ah, èmi fẹ́ràn home service ju kọ́ ń wá ṣọ́ọ̀bù lọ.
Ẹ ńgbà tí a sọ pé ẹ ṣe home service sí ẹ̀jẹ̀ má bínú sá o. Ẹ jọ̀ọ́, ṣé tẹ bá wá tẹ bá ti wá tẹ̀sẹ̀ kan tó bá bàjẹ́ ń bẹ̀rẹ̀ lọ rà ẹ bá wa ṣe àbí? Ìyẹn náà dáńgbà yẹn. Ó dáa. Ṣé nọ́mbà yìí ni kí n send address sí? Ó dáa, màá send address. Ìgbà wo lẹ máa wá sà? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Èmi dé tí tèmi náà bá ti rí àdírẹ́sì yín, màá gbá yín láago pé mo ti rí. Màá lè sọ fún yín tí bá ti wà lójú ọ̀nà.
Ó dáńgbà yẹn, màá máa retí. Ẹ ṣé gan.
Alright, ẹ ṣeun, ẹ ṣeun, thanks for patronation. Kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun.
God bless you. Àwọn eléyìí mọṣẹ́ ń ṣe o. Ẹ̀ rédíónìkì á wá parí iṣẹ́ ńlé.
Mọ́mì, ta lẹ ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Rédíónìkì tí mo sọ pé mo lọ ṣọ́ọ̀bù ẹ̀ lánàá tó sọ pé mo ṣẹ́ dáadáa yẹn. Mo wá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, mi ò bá. Ara àwọn nọ́mbà tó wá kọ sára lẹ̀kùn kan náà ni mo wá mú ni mo wá fi pè ń sìn. Mo wá sọ pé tẹlifíṣàn wa ní fault.
Òkè pé kó wá gbé, àbí?
Ẹ ó tẹ̀ wá sọ pé ó máa ń ṣe home service. Ó ní kò ní ìka gbé wá. Ó lè máa wá bá a ṣe home service nílé.
Kò ní ìka gbé wá ń ṣe home service.
Ó lóun máa ń ṣe home service. Àwọn ọmọ pé o bá gbọ́ pápá àwọn eléyìí mọṣẹ́ ni. Ayé ìsìn èèyàn ò nídìí pé gbọ́dọ̀ wá gbéṣẹ́ báyọ̀ ní ṣọ́ọ̀bù. Irú nísìn mo mọ̀ pé home service tó máa ṣe owó ẹ̀ máa pọ̀ ju ká lọ ṣe ní ṣọ́ọ̀bù ẹ̀ lọ. Ọgbọ́n tó dá nìyẹn. Ọmọ pẹ́ ní yàrá lògùn gbé àwọn èèyàn tó bá mọ bísínẹ́sì pàápàá ló máa ń ṣe bísínẹ́sì wọn láyé ìsìn, eléyìí mọṣẹ́ ni.
Baby, mo travel lọ lásìn. TV tó yẹ kó bá mi fix, ó bá mi fix ẹ̀. Tó bá lọ tán inú nìkan nínú ilé, kò ní sí TV, kò ní sí nǹkan kan tí màá máa wò. Kó dáná.
All right, honey, I'm so sorry, okay? Very early tomorrow, kí n tó máa lọ. Máa pe technicians kó wá bá wa wò. That's a promise.
Okay, thank you. Ilé kan máa wà bọ́rìn ni, inú ìwé ìrántí náà gbà tó máa dé.
You could use your phone for a while before tomorrow morning.
Fóònù máa ń sún ọ̀run. Tó bá yá ń sìn ní gbogbo ojú mi máa máa ṣomi, gbogbo ẹ̀ máa wà blurry. You're tired of using the phone. At least èèyàn lè wo TV inú nìkan.
You could play some games on your phone.
Don't like games, you know.
Máa pè ṣe yí lọ́la kó bá mi pè tí màá rántí gan. Technician yẹn kó bá mi pè.
Baby, baby, ṣe mọ́tò yìí? Ah, baby, wọ́n náà ọ̀ kéré ọ bá di o.
Ah, mi ò ṣe gómówó ní òsì lọ́wọ́ onítọ̀hún.
Baby, ṣe mọ́tò?
Ọ̀gbẹ́ni débẹ̀ o.
Ọlọ́run oṣù ọ̀.
Àgbà rìsífà ni wọ́n náà. Mo ní fún ọ báyìí lọ́wọ́ rìsífù ẹ̀.
Ojú òye ẹni wípé ojúlógbó ìsàlẹ̀ yẹn gángan ògbó.
Ipa ẹ̀yin ìsàlẹ̀ olèmí náà wà fọkàn sí. Èyí tí mo fẹ́ ṣe next báyìí nísìn. Èyí ń tẹnu bọ̀ yámọ̀ pọ̀ ni.
Má ṣe yẹn, má ṣe yẹn.
Inú ni wọ́n ń dùn. Àwọn ìyá yín ti yarí wọn láwọn ọ̀sẹ̀ ń fẹ́.
Ọ̀sẹ̀ fẹ́ tì. Ìyá tó bá tẹ́ fẹ́ yẹ kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ màá tó gbé ọ dé cloud nine láìpẹ́.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Kí ni gbogbo eléyìí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló rí? Àmọ́ ní kí ló rí, kí ló yẹ lẹ́nu?
Kí ni nǹkan tẹ̀ ń ṣe ń bẹ ta lélẹ̀?
Àlejò mi ni. Kí ló jẹ lójú ẹ̀ tá à ń ṣe?
Ọmọ gan o, bí bàbá mo jẹ́ sí ọ, ọ sáré orí mi lórí ẹsẹ̀ ìyá rẹ̀ sórí bàbá tó ń ṣètò dọ́kítà ara wa ni.
Ẹ̀dùn náà, ṣé mò ń lálàá ni? Wọ́n mi ṣe ẹ̀rí pé child abuse eléyìí ni ọmọ kékeré lélẹ́yìí náà kò ní ògbọ́n rẹ̀ náà.
Mọ̀dá.
Ọmọ kékeré lélẹ́yìí.
Eléyìí ṣáìdà
Àwọn méje orí ẹ̀ bàjẹ́ ni. Ọmọ gan o, táwọn side abuse. Èmi tí wọ́n ń gba pátá ń di ìyá rẹ̀ ní side abuse. Kí ni sọ wọ́n yẹn?
Mo rò pé tí ẹ fẹ́ yẹ.
Désiré.
Ó fẹ́ pa sọ́ ni. Èmi ló bá
Ṣọfẹ́ máa ń sọ̀tà àlejò mi ni.
Ó tún gbé mi lẹ́lẹ́kejì mọ́ dáràn. Ó ń gbé mi. Sọ̀rọ̀ lè yín lélẹ́yìí ni.
Ṣọfẹ́ máa ń sọ̀tà àlejò mi Désiré, ṣó wà ókè?
Mọ́mọ́ tí ń ṣe ọ́.
Are you normal? Wọ́n bèrè kí ló ń ṣe é, kí ni ìṣòro ẹ?
Mọ́mì. Ah, mi kò sọ pé àmì mi sọ pé ẹ dojú tì mí ni o, mi lè sọ bẹ́ẹ̀ ni o. Ah ah. Imagine.
Irú ẹ.
Ó lójú ti àwọn fámìlì bàbá ẹ, ọmọ ọ̀ràn kíran, ọmọ lásán èkejì ajá.
Pálapàla ń sọ àwọn ọmọ ìsá. Wọ́n ti fọkàn sí rádaràda jù. Ẹ̀yin nìkan lẹ́nu máa gbádùn ayé káwọn ìyá yín ọmọ gbádùn ayé.
Kò dẹ̀ mọ́ pọ́jà ìwà ṣọ́ọ̀bù mi, ọjà ò tí ì túká.
Àní irú àwa ìlàlẹ̀ faru tírélà yín. A máa fà yín long life and prosperity, a máa wọ́n mọ̀ fún wọ́n báyìí. Gbogbo táwa bá ń pọ̀ sí i lálọ́jọ́ orí yín yóò sì máa gùn sí. Àwọn ọmọ ìgò.
Ọjọ́ tí a máa kúrú.
Ẹ tó bá kúrú kò kúrú. Ẹ̀yìn.
Yàgò rádaràdà ẹ̀ pọ̀, oṣù bàbá lọ pléètì. Tó bá ẹ lẹ́nu kò dáa o.
Mo fọkàn sí.
Má la pléètì o.
Àwọn akẹ́mọ̀ sọ kínní kan tán láìpẹ́ yìí. Ní kẹnu bọ̀ yá mọ̀ pọ̀ ni. Tẹ́pẹ́ tí bá ti ń lọ ní báyìí, ọrùn yóò mọ̀ fagídí yọ ọrùn nínú ìlú rẹ̀.
Ìgbà lórí burúkú lò ní tó sèjì kan yín ẹ̀ máa ká. Àwọn yẹn èèyàn máa rí lórí díẹ̀ díẹ̀ báyìí.
Tó bá ká gbogbo eyín iwájú ètò ti yọ.
Àwọn ṣe
Tí wọ́n ṣe bébì yìí ní ṣe yín mi. Tí wọ́n ṣe is baby báyìí tó ọmọ fọjá.
Ẹni ẹ̀ máa papò ní bí àbùkù ọ̀sán.
Èébì.
Ọjọ́ òní mọ́mí wá di báyìí? Ẹ́ lọ́mọ tó yẹ pé kò lè rí mi gan níta kó kẹnu sí mi débi tó bá bá mi sọ̀rọ̀ níyà. Mọ̀mísí wá gbé wá lé, wọ́n á ń ṣèrànú ilé, wọn ò tiẹ̀ wá lójú tì mọ́ rárá. Ṣé mọ̀mísí ò lè lélẹ̀ ìṣá? Àbí kí ló ń ṣẹlẹ̀ báwọn náà máa ṣàánú mi? Irú ọmọ kékeré bẹ́ẹ̀ ni mọ̀mísí ń gbé wálé.
Ọ̀nà mi ni iṣẹ́ mi ni ọ̀nà mi ni orí fi rán mi ni.
Ilé ẹ jìnnà.
Ilé àwọn ẹ̀gbọ́n ẹ ló jìnnà.
Ọmọ ọlọ́pẹ́ jẹun lọ,
Ẹ
Ìwọ torí ẹ
àfijù rẹ̀.
ẹ èmi.
pé sá.
Sórí.
Sọ́ọ̀mù pé ń tọ́ sọ tọ́nu sọ́ọ̀mù kan mẹ́tì àtì mi.
Ó mẹ́tì àti ẹ̀, ó pẹ́ kó tó bírèkì àti ẹ̀, ọlọ́run mẹ́tì àti ẹ̀, ọlọ́run mẹ́tì àti ẹ̀, ọlọ́run fojú ẹ̀ ráre.
Ọlọ́wọ́ mẹ́tì àtì náà. Ọlọ́wọ́ mẹ́tì àtì. Ọmọ ìwá fún mi tán.
Ẹ sọ kíní kan fún ẹ.
Ọmọ ìwá fún mi tán.
Sórí mo wá kí ẹ ń lọ ní sórí mo sì tó ń tẹ̀lé káàkiri yẹn. Jẹ́ kí orí ẹ pé. Mo sọ fún ẹ, jẹ́ kí orí ẹ pé kò fi yá mi sílẹ̀ lọ́rùn. Fi wọ́n sílẹ̀, má bá wọn, má kí má yẹ fún ẹ pẹ̀lú yá mi mọ́.
Mix up ti wà. Mix up ti wà.
Mix up ti wà àbí?
Èmi ò tẹ̀lé ìyá rẹ̀ káàkiri.
Mi ò dá ẹ mọ̀.
Mo mú ìyá ẹ̀ jáde ni, mo gba pátá ń di ìyá rẹ̀. Ọkọ ìyá rẹ̀ mo jẹ́.
Níyà tèmi. Ah.
Ọkọ ìyá èèyàn sì rí. Bàbá èèyàn ni. Bàbá.
Kò ní dáa fún ẹ.
Bá ìpín ńlá.
Kò ní dáa fún ọ ní sórí rẹ pẹ̀lú sọ́sọ́ sí yẹn.
O tún gbé o tún sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ṣùgbọ́n ọkọ̀ yá tèmi.
Ọkọ ìyá ẹ̀ mo jẹ́.
Ah, màámi, ah, màámi, wọ́n fẹ́.
Bàbá mo jẹ́ sí ọ. I'm your stepfather. Ibi tó ti jáde lábẹ́ yẹn, mo gba pátá ń di ìyá rẹ̀ wọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ ẹ̀kọ́, ṣé o lè rí mi lọ́nà kó bá mi sọ̀rọ̀?
Ah, mo ti mọ sí ń sọ.
Ṣé o lè rí mi lọ́nà kó pè mí kó tó bá mi kó ah, ò mọ̀ sí ah.
So rí àwọn òbí wọ́n máa ń forí kó ègún ọmọ wọn máa fi ń kó lọ ọ̀run tó máa fi ń easy stress àwọn ọmọ. Nítorí yẹ kí wọ́n máa gbà níyà rẹ̀ ń bọ̀ gbà ó tó máa fi tọ́tọ́.
Ègún yẹn ló máa pa ẹ́.
Ègún tó yẹ kí kó yẹ kó máa jà ọ́ ní jà yà rẹ̀ lọ́wọ́ Tinubu bí ọ.
Ègún yẹn ló máa pa ẹ́.
Wọ́n bá mi fà á nà ọmọ tá mọ̀ ní mi.
Ègún yẹn ló máa pa ẹ́ sẹ̀. Ó yá súnmọ́ mi kó fọwọ́ kàn mí. Mo wá kí èmi kan mọ̀ gbóró.
Ìgboro ìgboro sáìdì gbogbo ó lè jáde tán.
Èmi kan mọ̀ gbóró. Ìgboro ni létí ṣálá. Mo wá kí ẹ ń lọ jẹ́sí kíkan fún ẹ. Mo wá sọ fún ẹ for the last time. Tí wọ́n sọ pẹ̀lú wọn sí mi. Kó rìn kó rìn kó rìn kó ṣe síwájú olè ọ̀lẹ.
Ṣé o má jẹ́ nǹkan ayéré ní rẹ́yìn lóko ọ̀nà ní rẹ́yìn títọ̀ tí ìyá yín ò fi kú báyìí màá sì máa gba pátá ń di rẹ̀.
Ó yá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lójú èmi àti ẹ ó yá.
Tó o bá tẹ̀lé màá fọ́ ìtẹ́ o.
Ó má wọrí sẹ́. Àṣebọ́ tó fọ́ orí bébìnrin èmi á sá fún wọn. Tó bá ti bí ẹ̀dá fọwọ́ kàn mí.
Ọmọ lọ́jọ́ sí mi. Ọmọ lọ́jọ́ sí mi.
Tó bá ti bí ẹ̀dá fọwọ́ kàn mí.
Mo mọ tí ń dùn ọ́. Ní tí ń dùn ọ́ náà ní mo fi bú ọ.
Àṣọ ò tiẹ̀ lé.
Èmi mo ń gba pátá ń di yẹ.
Àṣọ ò tiẹ̀ lé. Àṣọ ò tiẹ̀ lé olóṣì ni ẹ́.
Mo ń gba pátá ń di yẹ.
Wàá dẹ̀ rí mi wò bí ìran.
Sórí ní tí ìyá yín ń gbà ló ń wọ̀ lójú.
Olórí burúkú sàn. Máa bọ́ ẹ rí jàgìjàgì bọ̀dọ̀.
Ojú ẹ̀ lórí Lórí ẹnu ẹ ò ní kàn bẹ̀.
Ó ní sóríire.
Ojú ẹ lórí ètè ò ní bà ń bẹ̀. Ìyá yín
Ó ní sóríire. Ó ní sóríire olórí burúkú àgbà ẹ̀ máa wọ ẹ̀rí ọ̀lẹ. Má lọ ṣiṣẹ́ olóṣì. Ẹjọ́ iná ọkọ̀ màmí náà ló fà á. Lórí burúkú máa bó erí. Ó ní sóríire.
Là ń jẹ́ pàbí fún yín gbàdá nìjẹ́ Ọlọ́run.
Ẹ kú ṣe ń bí o.
Ẹ ká
Ẹjọ́ ọ̀gá yín làbí.
Ọ̀gá wọn ní àràjì wọ́n lọ sí home service.
Home service. Èmi ò mọ̀ pa home service gbogbo wọn yẹn ò tẹ ọkọ̀ mi bọ̀, mo kàn fẹ́ ṣe tẹlifíṣàn nígbà wọn náà máa dé.
Ǹjọ́ ìṣẹ̀lẹ̀ ni pé nígbà tí ẹ̀jẹ̀ jẹ́ ọkọ jẹ́ obìnrin, ọ̀gá wọn tètè wá bá yín, ẹ fi nọ́mbà yín lẹ̀, wọ́n wà ní pè é pé ẹ̀ náà oní bọ̀dọ̀ tá yín o, torí máa jóbìnrin o, ó ta bí ìjì wọn láti dènà lẹ́yìn.
Ẹ wo ẹ̀gbọ́n, bóyá kẹ́yìn ṣàlàyé fún mi dáadáa, èmi ò understand nǹkan tí wọ́n.
Ṣẹ́ẹ̀rì, nǹkan tó ń sọ ẹ lè má gbọ́ dáadáa. Nǹkan tó ń sọ ni pé ọ̀gá wa wọn ò sí nílé. Ẹ̀yin o, ẹ fi nọ́mbà yín sílẹ̀. Tí ọ̀gá tó bá ti wá dé, àwa máa ṣe kí ni, àwa máa pè yín, ọ̀gá máa bá yín ṣe home service tí ẹ fẹ́ ṣe.
Mi ò ṣe home service, mo ní fẹ́ ṣiṣẹ́ ni.
Ẹ wọ́n wà bá yín tẹ́lẹ̀ ni.
Kí lẹ fẹ́ ṣe gangan náà? TV. Ẹ dúró, irú TV wo?
Plasma.
Ètò máa ń wú lẹ́yìn àbí ètò máa ń ranjú mọ́yàn wájú yẹn, irú ò lẹ fẹ́ ṣe gangan? Kò sí ètò ọ̀gá ò lè ṣe o. Ọ̀gá lè mú látẹ̀yìn, ọ̀gá lè mú TV yín náà, ọ̀gá lè mú láti wájú. Kò sí ètò ọ̀gá ò lè ṣe.
Ẹ má worry nípa ẹ̀, tí ọ̀gá yín bá ti dé, èmi máa padà wá, wọn á bá wọn fúnra.
Àbẹ máa dúró dé wọn ká bá yín pé wọn. Ọ̀gá máa dé ń sìn o.
Àní máa padà wá sí.
Ẹ̀ẹ́. Ọ̀gá ti bá débẹ̀.
Olórí burúkú lọ̀gá wa. Torí
Ọ̀gá wa ṣòfò dànù.
Wọ́n látàrí òkun náà. Débi náà bàbá ọdún tábìlì. Kí ikú dànù wo ànísọ́nà nídìí. Nọ́mbà tọ́mà wo kíní ó dàbí home service.
Ẹnu ẹ sàn. Ẹnu wo ni wọ́n fẹ́ fi sọ fáwọn yàrá? Ṣé ó máa ráhùn sọ̀rọ̀ ni?
Ìwọ̀n ṣe bẹ́ẹ̀ bá ọ̀gá.
Ẹnu ẹ sàn.
Desire, báwo ni?
Mo wà okay,
Ṣé wà okay? Mo wà pa. Mọ́mì náà ńkọ́?
Àwọn náà wà.
Kí ló ní fẹ́ rí mi fún tó lè jẹ́ ká sọ lórí fóònù tó ní àgbà tá a tó ríra?
Mo ń sọ̀rọ̀ orí fóònù.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wà tí mọ́mì jà ni?
Ṣèbí tó yẹ pà ń jà ni kò bá dáa. Àmọ́ ẹ̀wọ̀n nǹkan tí mo fẹ́ sọ yìí, mi tí wọ́n mú ìfẹ́ sọ because ọ̀rọ̀ yẹn wúwo gan. Ó wúwo gan.
Ẹ àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní kò sí bí ọ̀rọ̀ ṣe wúwo tó èèyàn lè fọ̀bẹ bù, ẹnu náà ló máa fi sọ. Kí nìkan tó ṣẹlẹ̀?
Tẹ bá ní nǹkan tí mọ́mì ń ṣe. Tẹ bá rí nǹkan tí mọ́mì ń ṣe.
Kí ni mọ́mì ṣe?
Tẹ bá mọ ọmọ kékeré tí mo sì gbé kiri ń sìn. Ọmọ kékeré. Ẹ rẹ́rìn. Ọ̀rọ̀ yóò máa fọ́ ni.
Like, kò let me get you right. Wọ́n ń gbé ọmọ kékeré kiri, baby àbí ṣé ọmọ wọn bí ni?
Nǹkan tó fi lè mú mi kí n kúrò nílé ní táìmì kí n máa sábà kí n máa bá yín. Mi sí ní o. Mi ò sí ní o. Bí mo ṣe délé, mo bá wọn sí àti bọ̀bọ̀ yẹn tó ń ṣe ìranù nílé, mo sọ wọn, mo sí kí ló tẹ̀sán wọn bẹ̀ sí ńlá, kò sí nǹkan tó sọ fún mi tán lé ní.
Ọ̀rọ̀ ẹ̀ ò tí ì yé mi.
Mo ṣe ní kí sára kí wọ́n bá yín o, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó le ní o.
Tó wá pàrọ̀ ta ló sọ fún mi, màá nírọ̀ ni wọ́n kì í bá bẹ̀ jẹ́. So mi lè sọ pé irọ́ ló ń pa because o lè máa pa irọ́ ńlá báyìí mọ́ mọ́ mi. Lẹ́nu ìyá tèmi tí mo mọ̀ tó tọ́ ọ dàgbà, mi ì bá wà burúkú lọ́wọ́ wọn rí.
In fact gan ọmọ yẹn gan, tẹ́ ẹ̀ bá jẹ́ set, ẹ máa jọ ọmọ yẹn lọ.
Ah. Ọjọ́ ni mọ́mí bẹ̀rẹ̀ gbogbo yẹn? Ìwà tí wọ́n wù nígbà tí wọ́n wà yẹn kiri, àbá sì gbà ó ní dáàdì wa ti kú tí wọ́n wù bí ikú ni, tí wọ́n ṣe kú ṣe yìí sí ìtọ́ tí wọ́n á ń dàgbàlagbà tó kọ̀ yẹ kó máa gbàdúrà fún wa, kó máa jẹ oúnjẹ ọmọ wọ́n wá nígbà yẹn làwọn ṣẹ̀fẹ̀ wọn máa ṣerú wa báyìí.
Do I know? Ah,
Mo kàn tó máa ṣe ìbá ní ká máa jọ lọ́sìn bọ̀ ó ní kan tí mo fẹ́ ṣe lọ́la.
ẹ jẹ́ à máa lọ.
Okun kí ń wo kí wọ́n wà rò pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà la máa fi ṣe. So bí a bá ti jù ẹ lọ́la tí máa ti ṣetán ní ọ́fíìsì, màá wá yọjú sí wọn, màá bá wọn sọ.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tomorrow is tomorrow.
Má worry, ọ̀rọ̀ tó fẹ́ àmójútó lọ́rọ̀ yìí.
Ọ̀la lọ̀la ń jẹ́ o.
Ṣòrí tá a bá ti wá bá wọn sọ tán bá wa gbọ́. Ṣé mo mọ bí o ṣáà mọ bí tí bọ̀bọ̀ yẹn ń gbé?
Mo mọ ṣọ́ọ̀bẹ̀.
Mo mọ ṣọ́ọ̀pù ẹ̀.
Mo mọ ṣọ́ọ̀bẹ̀.
Ẹ ó ti tán. Màá fi yé bọ̀bọ̀ yẹn pé nǹkan tó jẹ́ ká gbé ẹ̀ ń tọ̀ máa fi hàn. Ládùúrà àwọn obìnrin tó wà ń ta àwọn ìyá tó wà ń ta táwọn kò fẹ́ ṣe ìranù òun kò ṣe lọ wá síta tó wá jẹ́ mọ́ sí tèmi máa bá o ṣe orí burúkú yẹn. Ó fẹ́ sọ wọ́n di ṣúgà mọ́ mi kó máa gbó lọ́wọ́ wọn. Kò sí wàhálà, a máa yanjú ọ́fíìsì lọ́la.
Bọ̀dá mi, ẹ wò ó better o. Ojú ń tì mí o.
Ojú ń tì mí o, nǹkan bẹ́ẹ̀ ṣe rí mọ́yàn o.
Nǹkan tó ti ń lójú jòlè lọ́nu máa wọ̀ kí a máa wá solution.
Ẹ̀múṣẹ́ wa kẹ́múṣẹ́ wa.
Hello baby. Nǹkan tó ṣe yìí ò dáa náà, ẹ́ ó dẹ̀ jáde ńlé láì jẹ́ pé ó bá mi pé ẹni tó máa ń fix TV. Ó dẹ̀ promise mi lánàá ò ṣe nǹkan kan, you just left like that.
Oh, I'm very, very sorry. My bad, I'm so sorry, okay? Má bínú. Ọ̀pọ̀ mo rush out ni.
Báwo ló ṣe máa gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé èmi tí mo jóbìnrin ń sìn ni kí wọ́n á fi orí máa ru TV káàkiri ni, àbí kí n ṣẹ̀ṣẹ̀ lọ máa wáyàn tó máa bá mi fix ẹ̀?
So bá mi wá technician so that kó ṣí owó gbígbé pẹ̀lú owó tuntun ṣe mọ̀. Agbára Ọlọ́run máa ká. Just let me know the amount.
Ẹ máa lọ, ó dà nǹkan ní máa ń rí bí radionic kan around the second street níbẹ̀, mi wàá mọ̀ bóyá ó máa ṣe TV, bó máa lọ bèrè lọ́wọ́ ẹ̀, ó yẹ kó mọ̀. Alright there, ó ṣé, later, love you.
Home service ó pọ̀ nílẹ̀ bí ẹ̀pẹ́ o.
Níbi abájá ayé dé o, ayé àmọ́ pàjẹ́ ayé ò ní fàájì, ayé ronú máa jẹun.
Àtàkàtù ọkọ̀ ya yín dé. Apá rédíónìkì lọ́mọ.
Ẹ káàsán o, ẹ káàsán.
Ẹ wá sà, ẹ kú iṣẹ́ o.
Ẹ
Ẹ jọ̀ọ́ sà, mo nídìí èèyàn tó lè bá mi tún TV set mi ṣe ni.
mo ń ṣe TV náà, kì í ṣe rédíò nìkan ni.
Ah,
Àwọn rédíò nìkan tí wọ́n ò ní lẹ́fù, àwọn náà máa ń fèsì rédíò nìkan. Nígbà wọn bá sì kó rédíò lẹ okùn tí wọ́n máa jẹ. Èmi ń ṣe rédíò, mo ń ṣe TV, mo ń ṣe stabilizer, kọ́dà mo ń ṣe fáànù, mo tún tún AC ṣe.
oh good, okay, so TV ni mo fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ tí wàá TV yín ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ẹ ṣe TV.
Mo ń ṣe TV, mo ń ṣe TV.
Oh okay, èmi ò mọ̀, ẹ má bínú o, because ó yẹ kí n gbé wá, àmọ́ ọkọ mi ò sí nílé, ó travel, so kò dẹ̀ sí mo fẹ́ máa gbé TV mi mọ̀ bóyá ẹ lọ́mọṣẹ́ tó lè wà lọ́ba mi yọ mí nílé yọ fúnra mi.
Ó yé mi dáadáa. Kò pọ́pà kóbìnrin oru TV kọ́ mọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni, exactly.
Ayé ọmọbìnrin pé kí ló ṣe TV yín ni. Sẹ́rí kò dáa, ní tó bá ti bàjẹ́ nínú ilé yẹn jẹ́ kan ṣe mọ́nú ilé. Torí tó bá ti bàjẹ́ tó máa ń gbé káàkiri, àwọn ayé ó tètè mọ̀ pé bọ́n ṣe wà wọn ò lọ́wọ́ tá wà yìí o, wọn ò ní TV tí ń ṣiṣẹ́ mọ́. So ti èyí, wọ́n rí pé gbókùn TV bọ́ta ni, wọn ò ní rí pé gbé tuntun wọlé. Àmọ́ ní tèmi ó ṣe lélẹ́yìí, èyí ni wọ́n mọ̀ọ́sẹ́ mi, bàbá bá yín ṣe mọ́lé.
Ẹ máa bá mi ṣe TV yẹn nínú ilé ọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo ń ṣe ń sáfìsì, àwọn èèyàn sì mọ̀ mí mọ̀, iṣẹ́ tí mo yàn láàyò ni.
Oh, home service. Wow, but that's good. Instead téèyàn tẹ̀ máa fi yọ máa gbé kiri.
Ẹ̀ ká ní pé ní nọ́mbà mi ní nọ́mbà kan yẹn kan pè mí ni pé kí n máa bọ̀, màá sì máa bọ̀.
Kẹ́ máa bọ̀, kẹ́ wá bá mi ṣe. Oh, okay, no problem. Ìgbà wo lẹ máa wá ráyè wá sà?
Tó bá ti jẹ́ gbó ti yọ rẹ̀ nìkan ní pé ẹ fẹ́ ní ìsinmi màá ṣe é.
Oh yeah, let's go. Tẹ́ bá.
Mo ti ẹ̀ láìkí bẹ́ẹ̀ ṣe ń dọ́gbọ́n pọ́n mi lé pé fẹ́dà ẹ̀kọ́ ga mọ̀ ń bá sọ̀rọ̀ wọ́n wá fẹ́ rẹra wọ́n lẹ̀. Ọlọ́run ni. Ṣé rí ọ̀rọ̀ kan wà ní ọ̀rọ̀ Ọlọ́run pé rẹ́ra rẹ̀ lẹ̀ kọ́lọ́ lè bàgbé ọ̀gá. Èmi fẹ́ràn kí mo rẹ́ra mi lẹ̀ mélòó lára mi.
Okay. So ibẹ̀ yẹn lẹ ti máa wá ṣe báyìí.
Má ṣe é mọ́lẹ̀.
Ah, okay.
Mo ń bá àwọn èèyàn ṣe é mọ́lẹ̀.
Oh, okay.
Àìmọye TV oríṣiríṣi tó bá jẹ́ ní kọ́ńbọ̀dù náà ni. Tí mo ẹ̀bà àwọn TV oní kọ́ńbọ̀dù tí mo ń yọ̀dí ẹ̀yìn, a máa ń ṣe mọ́. Ká ní pé tààrà ògiri náà ni máa ń rẹ̀ mọ́lé.
Ah, okay. All right. Ẹ máa bọ̀ ń gbà yẹn, ẹ ṣé.
Ẹni sùúrù fún ẹjọ́, one sec. Mo fẹ́ pe ọmọọṣẹ́ mi kí sọ́ọ̀bù ọmọ ṣòfò.
Okay.
Mo ti ránṣẹ́ ti pé mi mọ olórí kórí làwọn ọmọ tó wà ń ta ní wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n kàn fẹ́ gbádùn ni.
Bẹ́ẹ̀ni. Ah, Yahoo everybody fẹ́ ṣe.
Hello? Hello? Ẹ̀ẹ́ mo ń bá sọ̀rọ̀ tó fi mí bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. Orí ìrì òpè. Sọ́kọ̀ ẹ̀ kó ti dé láti bí mo ti rán látẹ̀kan. Ọ̀yá mo ti ń jáde, ìwọ àti olórí kórí kejì rẹ ẹ máa wẹ̀ wá di ṣọ́ọ̀bù mú. Kí àtẹ́ni sáwọn kọ́sọ́mà dáadáa tó bá wù yín kẹ́ mọ́ gbé mọ́ wọn sẹ́gbọ́. Lábẹ́ bó tilẹ̀ wù kórí kí kọ́sọ́mà òkú yín ẹ tún máa bẹ̀ wọ́n ni. Customers are always right. Kí mo wí? Ọ̀yá wọn jáde. Mo fẹ́ lọ sóun service. Ọ̀dà. Ìyá Sáìdì, mo fẹ́ lọ sóun service o. Màá dé tán. Ọ̀dọ̀ yín jìnnà àbí tòsí ni?
No, kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀.
Ọlọ́run ò rí mọ́ wà pẹ̀lú yín.
All right.
Ìfẹ́ mọ irú TV tó bá jẹ́, ìfẹ́ mọ iye sáìsì rẹ̀, ìfẹ́ mọ sáìsì TV yín.
Okay.
Kò sí tí ì lè ṣe, mo ti ṣe 52 inches rí. Kí ló ti àkọ́kọ́ ọkọ yín kọ́?
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ó travel, kò sí nílé.
Ṣé bí nǹkan tó jẹ́ kí n bọ́ síta máa lọ wá technician fara mi ni?
Ọ̀tọ̀ ni ẹ sọ bẹ́ẹ̀, ọkàn tèmi ò papọ̀ ni. Tèmi bá ti dẹnu iṣẹ́, ṣíṣe ni mo ń fẹ́ ṣe.
Dàbẹ̀.
Torí ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jàre iṣẹ́ ni mí. Ọlọ́mọ wá sí wàhálà go ṣáíkò tó ṣiṣẹ́ títí tó jáde láyé. Wọ́n fọkàn ṣiṣẹ́ gan.
Àwọn
Àwọn kan wọlé rò pé ń ṣe tẹlifíṣàn.
ẹ wo nǹkan tó ń ṣe TV yìí pọ̀. Alákọ̀ọ́kọ́ bó ṣe wà yìí, tẹ bá tàn, ó lè máa tàn.
Swíìsì ti bàjẹ́ nù.
Ẹlẹ́ẹ̀kejì, ó lè máa ṣiṣẹ́ lọ lẹ́nu iṣẹ́ á kàn déédéé paná.
Ó ní di sáfìsì ni.
So oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
N ti ń ṣe kínní yìí pọ̀, n ti ń ṣe pọ̀. Ìyẹn níbi láti dá wọlé ni.
Bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìmí ìwọ̀n wà kàn máa gbé akàndédé ẹ mọ̀ picture máa wà blurry, ò ní rí nǹkan kan, a máa ṣe bla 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 bla, ó kàn máa ṣe rubbish.
Àbí kò tiẹ̀ mọ́ gba fífi. Wọ́n ṣe blabla bí ọ̀rẹ́ mi kan.
Èmi nìkan dẹ̀ ni mo máa ń wà nílé most times.
Ẹ mọ̀ bọ́rìn.
Na èèyàn tí wàá ní rẹ́ni kejì bíi television, so ó wà really boring.
Ọ̀dà, ẹ̀yin mi náà fọkàn ṣiṣẹ́ gan. Màá bá yín ṣe.
Ẹ ṣe ẹ ṣe ẹ̀wọ̀, ẹ ṣàbá mi ṣe.
Màá bá yín ṣe.
Tí ọkọ mi bá dé gan, kínú ẹ dùn pé mo rí ṣe dáadáa, nǹkan tí ò lè ṣe kóhun tó lọ yẹn, èmi dẹ̀ ti wáyàn tó ṣe.
Màá bá yín ṣe.
Ẹ bá mi ṣe dáadáa o.
Òṣìṣẹ́ ni mí.
Ní irinṣẹ́ yín tẹ gbé wálẹ̀ kan yìí dá ó ti tó mọ́ mi.
Màá bá yín ṣe.
Ẹ ṣe.
Abániṣe ní Olúwa.
Ọ̀rọ̀ mi kọ́ láti lè Ọlọ́run mi pa mí o. Kí n tẹ̀ wá ní owó kan ní ìsìn, kí n lọ ra ráìsì 30, ẹ̀wà 20, màkàrónì 10, pọ̀nmọ́ kẹrin kan kọ́ jẹ́ 120. Kí n ta yín kí wọ́n tó dé. Ọlọ́run ṣàánú mi o.
Ẹ alpha, ọ̀gá ńkọ́? Nǹkan tó ní kí n lọ rà ni o, ó súnmọ́ ìtàn rán mi, ṣùgbọ́n ó jìnnà sí èyí tí mo rí. Òun ṣe ní kí n wá bá wọn bóyá kí n ra èyí tí mo rí.
Àánú ẹ̀wọ̀n tèmi, ọwọ́ yẹ kó ọmọ ọ̀gá ta ní. Tó ní ọ̀gá wa kan ti dìnà sí ṣọ́ọ̀pù, wọ́n ti wá tún mọ́ ìyàwó onílé. Tó ní obìnrin kan wá pè wọ́n ní ìtòyìn pé wọ́n máa ń gbádùn kí ìyàwó onílé kí wọ́n lọ, kí wọ́n tẹ̀lé wọn kán lọ sí home tapping, home tapping. Wọ́n ti lọ sí home tapping.
Ọ̀gá
Tó ní tẹ́ wá tàn kankan fún ọ tí wọ́n bá ní làákà ẹ̀mí sí. Tó ní ọ̀gá wa wọ́n fi nǹkan kan pamọ́ fún wa lórí ọ̀rọ̀ home tapping, wọ́n fi jẹ́ pamọ́ fún wa ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ ní tẹ̀.
ẹ kí wàá ní kí wàá ń tiẹ̀ pẹ̀lú tọ̀gá, kí ló kàn tiẹ̀?
Ẹ̀kọ́ náà jẹ́ òde fírídọ̀mù ni tó mọ̀ pé bí wọ́n ṣe lọ́jọ́ ń ta pìtì iṣẹ́ tó yẹ ká mọ̀ kámi àti ẹ̀ka tọmọ̀ wọ́n fi pamọ́ fún wa ni. Sẹ́kọ̀ọ́ yẹ káwọn náà mọ̀ tẹ̀lé wa lọ sí home taping, wọ́n wá sọ gbọ́dọ̀ pé ká máa lọ sí home taping tó bá rí bí wọ́n tẹ̀lé mi bí ẹran bí ajá tó yẹ kó ní tẹ̀.
Sórí ó ti máa ń wà lọ́kàn mi tipẹ́, kí ló dé tó fi jẹ́ pé ọ̀gá wọn kì í jẹ́ ká wa ká tẹ̀lé wọn lọ ṣe home service tó yẹ pé àwọn nìkan ló máa ń dá lọ?
Ìwà àwọn èrè tọ́jà máa ń wù náà kùn. Ó yẹ kó o ti wò pé ọ̀gá fi ó fi jẹ́ pamọ́ fún wa ni tó ní jẹ́mi wá tọ́ fún ọ. Tí wọ́n bá nínú àkẹ́mi nínú àkáǹtì ní ọ̀gá bá ti dé nìdí á lọ protect dágbé kìíní tó yẹ bẹ̀rẹ̀ láti wé iná kan clean o, we no go clean. Ọ̀gá wa, we need to know what is doing.
Àpẹẹrẹ o, ṣé ìwọ ni wàá ṣàgbé síwájú ọ̀gá tí wàá máa gbé káàkiri gbogbo àdúgbò pé we no go gree, we no go gree?
Èmi mi àti ẹ̀rọ tó ń kọjá á jọ pé kìíní ni á jọ pé ká ní pọ́ǹtù ni.
Nítorí èmi o, mi ní bẹ́ẹ̀ pín ní ẹ o. Tó bá máa jẹ àbí bó ṣe wà yìí, mo ti rí pé ọpọlọ ẹ ti wò pé ibi yìí o ò fẹ́ ṣe graduation. Wọ́n á yẹ pé ibi làwọn ọmọ ẹ máa bá ẹ. Àwọn ọmọ tó bá bínú ẹ ni o, mi ì mọ̀ ń pa ẹ, ìwọ ló mọ̀ yẹn o.
Àánú ẹ̀ tèmi, ó yẹ kó run tí mò ń tàn, ó yẹ kó rùn, ó yẹ kó rùn.
Kí ni mò ń rò? Kí ni mò ń rò?
Kò kúnú, kò kúnú, àáfi wọ́n fi jẹ́ pamọ́ ní tèmi mọ̀ tún.
Kí ni mò ń rò?
Ní tí mo mọ̀ ní wọ́n fi jẹ́ pamọ́ fún wa.
Wisdom. Bóyá bíi pé ọ̀gá wọ́n fi iṣẹ́ pamọ́ fún wa.
Ní tí mò ń tọ́nu náà, ó captain ìyẹn kankan, èmi kan fẹ́ lọ́ máa ṣe báyìí. Ó captain ìyẹn ni ọ̀gá wọ̀ pé wọ́n máa ń rí owó bẹ̀, wọ́n máa ń gba 1,332,000 1,000.
Wisdom. Òótọ́ dẹ̀ nìkan tó sọ ọ́, ọ̀gá ń fi iṣẹ́ pamọ́ fún wa ni.
Wọ́n fi iṣẹ́ pamọ́ fún wa ní home captain ìyẹn kankan ní ọ wà.
Ga ọ, ọ̀gá Radionic, bẹ́ẹ̀ ṣe ròyìn ara yín gan ni mo ṣe bá yín.
Irú èyí ara rẹ̀ lọ́bẹ̀. Iyì ọmọlúàbí náà nù. Ká sọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀, ká sì bá bẹ́ẹ̀.
Ó ti yẹ̀yìn wa, ẹ rí i pé ìrọ̀rùn ní tí mo rọra fẹnu sọ nígbà tẹ́yìn gangan dì mí, ẹ rí i pé rere lolúwa.
Ah, ẹ wo gbogbo àwọn ibi tọkọ mi gan ò lè gbé mi dé, ẹ ti gbé mi kọjá bẹ́ẹ̀.
Èmi máa ń tọpinpin gbogbo àrẹ́nà, wọ́n sì máa ń tọpinpin gbogbo kọ́nà.
Ẹ̀tọ́
Èmi ráyè, èmi ò ní tí mò ń fi nóro. Ọkọ yóò ronú bùkátà àtàwọn nǹkan kan tẹ́yìn gangan nídìí. Ẹ̀mọ̀ pé mi ò rẹ́dí àti gbọ́ bùkátà yín. Ẹ wá fọkàn ara yín balẹ̀, ó ti yé yín báwọn. Ẹni ọba mọ̀nà là á tẹ̀lé. Èmi tẹ̀ sí ń tẹ̀lé yẹ tún sọnù mọ́nú ayé.
Ah, àmì.
Ẹran mọ̀ ń fọwọ́ sọ kì í ṣe egun.
Egun náà ni.
Àmọ́ lẹ́ran nu ẹgbẹ́ bóyá ló pọ̀ á ní pé egun nìkan ẹ̀rí pé ẹran náà rẹ̀.
No, ẹ tẹ báyìí.
Ṣé wàá gbádùn sábìsì mi àbẹ́ gbádùn rẹ̀?
Ẹ sáfíìsì ìyá ẹ jọ̀ọ́, ẹ má máa ṣiṣẹ́ ṣọ́ọ̀bù mọ́, home service nìkan ni kẹ́ máa ṣe. Fún irú àwa nìkan.
Professional ni mi.
Ah, professional ni yín lórí bẹ́ẹ̀dì o.
Ìdán burúkú ni mi. Tẹ́ bá ń gbọ́ professional gogogo gbé wọn landicap wọn jojojo. Èmi ni professional producer.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín, àmín.
Ọlọ́run á sa agbára yín dọ̀tun.
Àmín.
Ẹ máa mọ̀ ṣe lójú wa.
Àmọ́ tí kì í mọ́tàn yìí, Ọlọ́run kọ́ ni mo ń fún yàn sí irú nǹkan báyìí. Ọlọ́run ti dá wa dáadáa, àwa fẹ́ balẹ̀ ọba jẹ́. Èṣù lábẹ́ pé kọ́lọ́ kéṣù fún wa ṣe. Èṣù ní èṣù lọ́wọ́ àbí àìní gbogbo nǹkan tá à ń ṣe yìí ní tí mo ṣe fún yín tẹ́ gbádùn ẹ̀ tẹ́ fi yìn mí, èṣù ní tì yín.
Èṣù ló ń tì yín.
Èṣù náà wà ní kẹ́ wàá bá ń bẹ̀ kó tì mí pa sọ́dọ̀ yín. Ọkọ yín kí n wà yẹn pa.
Wọ́n á wà ẹ̀yìn pa. Wọ́n á wà.
A ò lóko, a ò lódò, rédíò ní kì í jẹ́ àwalẹ̀ ó máa bá, àwalẹ̀ ó máa rí. A máa ń ṣe TV, à ń ṣe rédíò, àtúnṣe fáànù, à ń ṣe sábláìsà mọ́.
Olè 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 olè.
Ṣé tó lè bá wọnú ilé ṣé ibi tán máa lọ nìyẹn?
Wọ́n rán mi jọ mí lójú, mo fọkàn sí ni. Kí ló tún dé, kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ní dé, kí ni kò ṣẹlẹ̀? Kókó àti àwọn máa sùn kọ́kọ́ máa kọ̀yìn síyàwó kó máa hun bí ẹlẹ́dẹ̀.
Mo mọ̀ wọ́n mo já wọn pa ni, àti pé nǹkan tó yé mi rí ibi ìṣẹ̀lẹ̀ ń dún mẹ́ta kọ́lọ́n kò ṣàánú mi ni.
Ojú ẹ̀ rí, mi ò gbọ́ bí tí rédíónìkì ti ń wọlé lóròrò rí. Gbogbo àwọn rédíónìkì tí mo mọ̀ 2, 3 o'clock ló máa ń close. Èyí tó bá níṣẹ́ tó pọ̀ lọ́wọ́ ló máa close ní 5. Àti pé àwọn èèyàn ò ní time láti lọ máa tún tẹlifíṣàn, lọ máa tún rédíò ṣe mọ́. Èèyàn mélòó ló ń gbọ́ rédíò? Oníkálukú kan ló ní fóònù tán ti ń ka gbogbo nǹkan.
Wọ́n wá tún tẹ́lì ṣe.
Wọ́n ò tún TV ṣe.
Tí tẹ́lì bá ti bàjẹ́ wọ́n ń ju gbó ni.
Àwọn tó ń lo ṣáàpù ò pọ̀ mọ́ àti Toshiba.
Tó ṣe tó sórí ọ̀tún lónìí sí àti àìsẹ́ǹsì tó ń ṣe tó ṣe wá sí wá sí àti pàápàá kọ́ńtrátì kan mo ṣe gbà lẹ́nu ní mẹ́ta. Iṣẹ́ ti pọ̀ gan. Ẹ̀yìn mọ́ṣúárì wọn ti fún mi kọ́ńtrátì. Ẹ̀yìn tó bá ń sàmì àwọn òkú irú wọn ti ṣe 10 years ago wọ́n ti dá mọ́ṣúárì lẹ̀, òkú kọ̀ọ̀kan náà fún ní peace of mind. Wọ́n gbé rédíò sódì orí wọn, wọ́n tan rédíò, gbogbo rédíò ọdọọdún ni wọ́n máa ń lò tiwa rust. Ètò tó wá fẹ́ lò wọ́n ti wá kó fún mi kí n tún ṣe 129 ní rédíò tí mò ń ṣe lọ́wọ́. Mo ṣẹ̀ṣẹ̀ dórí bíi mélòó mo tún ṣe, mo ti lose count lẹ̀ bá mo máa sọ fún ọ. Rédíò tí mo ṣe pọ̀ bí olórí burúkú. Kí n tẹ́ mọ́ bá lose count bóyá kí n sọ nọ́mbà tí mo ṣẹ̀ ṣe fún ọ lọ́la. Léyìí tó túmọ̀ sí pé màá sì jókòó tí iṣẹ́ mo ń ṣe. O rí gbogbo ọwọ́ mi gan ti rọ̀ ni. Sórí pé mi lè náwó sí ọmọ ni. Wọ́n ti rẹ̀ mí.
Òkú ń gbọ́ rédíò.
Ah, èmi kan ti rò rò rò, mo ní tí bá ti parí iṣẹ́ kí n béèrè lọ́wọ́ sí àmàlù wọn ni. Ṣé bí wọ́n sọ pé ẹni tó kú tí ẹ ti tán, ẹni tó kú ti kú, èwo làbúrò mọ́ pé rédíò fún òkú. Àmọ́ kí wọ́n dà pé mò ń challenge wọn. Wọ́n lọ gbéṣẹ́ mi lọ fẹ́ lómi, mo yà fẹnu mẹ́nu fètèmétè àti oníyàn sista olódó ẹmu yàn rí ọbẹ̀ rí.
Ẹ̀yìn ìgbà tí ọwọ́ ẹ̀dẹ̀ ti rọ̀ tó lè ṣe nǹkan kan. Mi lè ṣe nǹkan tó bá wù mí, wọ́n kò kára dúró.
Àní káì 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 káì, wọ́n mọ ọlọ́bẹ̀ strong room nínú power house. Káì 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 káyì. Ẹ wo ìyàwó lé, ẹ wo ìyàwó lé, ẹ wo ìyàwó lé. Màá gbé ìgbà tí lẹ́yìn àlàyé tí mo ṣe fún ọ, tẹ́ kọ́kọ́ túká lè rán náà, túká túká lè rán. Lẹ́yìn àlàyé tí mo ṣe fún ọ, tó bá ní làákàyè tó lè lọ sí pé àti gbẹ́rọ̀ sọ̀pọ̀lọpọ̀ ti rí ọkọ rẹ̀ tó ń plan àti pa mí kò lè máa fọkàn mi tí n bá já ọ lábàrá lọ́pọlọ ó lè lọ sí mọ̀ sáré káàkiri. Ìyàwó kò lára mi. Wọ́n gbàgbé o, same blow náà ni o, mo ti gbá orí tó dákú o, jọ o, tó bá dákú wọ sẹ́gbẹ́ kan ni. Ṣé ti ń dùn ọ́ ni?
Ṣé tí ń dùn ọ́ ni?
Ibi orí ọyàn ló ti ń le.
Ní kí ni dídí rìn àgbà. Káì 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 káì, àbájọ ìjọba bá ti ń bó ṣìbọ̀ náà lọ́mọ sọ pé ẹ jẹ́ kí wọ́n bá yín fáwọn yọ nípìn yìí kó lè jáde síta. Òṣì níbi òṣì tí bẹ̀rẹ̀ òwò ìyàwó ilé ìsinsìnyí ìyàwó ilé. Tí màá fún Ọlọ́run pa, màá fún Ọlọ́run pa, màá fún Ọlọ́run pa, búlì ní tó ń ṣe yìí o.
Ibi torí ẹ̀ ni mi ṣe bọ́ bá lọ́tọ̀
Òfin sọ mí dẹrú.
pé kò lè fi yín tu látẹ̀yìn.
Ní gbogbo ìgbésí ayé yẹn mi ò gbé mọ́, gbogbo àfihàn já pátá àfihàn tú brown. Mo ti sọ pé kọ́lọ́run kó fi búnú ayé mi. Ọlọ́run jẹ́ kó ní breast cancer o. Ṣé bí nítorí ẹ̀dá ṣe máa ní kóbìnrin ọmọ bọ́ bra? Àwọn ọmọ ìsín wọn ṣe kókó wọ bra mọ́ rárá. Tó bá jí làárọ̀ kùtùkùtù báyìí, nípò tẹ́yìn orí kó tó tó 12, èèyàn lè rí 40 tó bá tẹ̀ gbé sáìdì Àgègè. Ó ti ẹ̀ ọkọ̀ mọ̀ bá wí torí kí n lè súnmọ́ tó bá fi bra lẹ̀ kí n bọ̀ bọ̀. Tí gbogbo ẹ̀ bá dàwọ̀ bí tó bá dàwọ̀ bí ráìsì, jẹ́ kórí ẹ̀ pé sinmi.
Lọ́wọ́.
Ó kàn mí kí ni tó bá gbọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ó ti ń wú.
Máa dá ọ lẹ́sẹ̀ lójú o. Kí ni wú? Kí ni wú? Ó jẹ́ gàrí tó kú omi. Máa dá ọ lẹ́sẹ̀ lẹ́nu.
Ní kí ni?
Ó yá, o ti ṣe méjì àbí ẹlẹ́ẹ̀kẹta làjẹ́ ǹjẹ́ tán. Wọ́n fẹ́ kónú dá lójú mi àbí? Ó yá, túnṣe. Túnṣe. Tó máa bí ọ̀rẹ́ túnṣe.
Má fọwọ́ bò.
Ó yá, túnṣe.
Kí ni? Wàá ṣe kí ni kí tiẹ̀ ni? Ọmọ kékeré ni mí jàre láì ṣe pé bí ó pò ní mí.
Ọmọ kékeré ìmọ̀ jẹ́ ọmọ ọ̀la, ó jẹ́ ọmọ kékeré, ó jẹ́ ọmọ kékeré.
Fi mí lẹ̀ jàre.
Tí n bá rí lókèétì ẹ̀ ńkọ́?
Mo bá rí lókèétì.
Sóò ní lè mara dó mọ́.
Ẹ máa lọ ra igi, máa lọ ra ke.
Ìrọ̀ mo tírèènì ẹ̀ nígbà.
Not you.
Màá gbá ọ lẹ́sẹ̀ lójú. Màá gbá ọ lẹ́sẹ̀ lójú.
Èmi gan fẹ́ kú.
Kí ni ìtumọ̀ gbogbo àpàrà tó ṣe?
Kí ni mo ń járò tóbi lọ́jọ́ Monday ni?
Láàárọ̀ kùtùkùtù tó yẹ kí n mẹ́sẹ̀ mi títì kí n lọ lè ṣiṣẹ́ kó tilẹ̀ pupa.
Ẹ̀hìn, tó bá sọ pé ó ya wèrè, tó bá sọ pé ó rí ẹ̀ dàrú, èmi gán sọ fún ẹ pé mo sínwín, ó ṣe títí ẹ lóru ni, èmi náà dẹ̀ wà fẹ́ ṣe títí èmi láàárọ̀ báyìí. Òru nìkan ń ṣiṣẹ́, àwọn èèyàn gidi la máa ń ṣiṣẹ́ tiwa láàárọ̀. Nǹkan kan ẹyọ kan ni mo béèrè lọ́wọ́ ẹ. Ṣé ẹ̀tọ́ ẹ fún mi gẹ́gẹ́ bí ọkọ lórí mi? Bá mi lájọṣepọ̀, jẹ́ ká jọ wà, jẹ́ kí n tí Messi wà láàárín èmi àti ẹ, mi ò ṣe jù yẹn lọ. Early morning tea náà, ìyẹn náà máa ń sweet.
Ẹ ṣé nítorí ń ṣe gbogbo tó ń ṣe
Òun ni.
láàárọ̀ kùtùkùtù wá yẹ ká sí, só yẹ ká sí láàárọ̀ kùtù.
Àárọ̀ kùtùkùtù yẹn gbogbo ló máa ń sweet jù. Tẹ́lifọ̀dì inú wa tá a ti fọnu, ká fi ooru ẹnu oúnjẹ àtọjọ́ kejì kí gbogbo wa ká kẹ́ni wá bùtì ká kíìsì ká ṣe gbogbo ẹ̀. Báyìí pé kò èèyàn dẹ̀ kíìsì ni, fọwọ́ ra àyà mi kó o dẹ̀ wọlé, kó o fẹsọ̀ wọlé, kí ó kó ní kálukú ká má ṣèṣe.
Kán tí wọ́n sì ní lè ṣe kí n fẹsẹ̀ wọlé. Tètè bá ti ṣe ó ti tán.
Ẹ o ò ṣe o jáde ni.
Ó yà sọ. Sọ.
Mo máa ṣe láàárọ̀ ni wọ́n á ṣàkó lórí ibi.
Àtúnṣe fáànù, à ń ṣe stabilizer mọ́.
Yé.
Lára iṣẹ́ o, lára iṣẹ́. Lára iṣẹ́ wa ni òwe. Ẹ̀múṣẹ́ wa, home service, iṣẹ́ mi ni, ọ̀nà mi ni. Iṣẹ́ mi ni, ọ̀nà mi ni, orí fi rán mi ni.
Ọlọ́run, ta ni mo ṣe tí mo fi wá padà lágbàkó ọkùnrin bíi tapá báyìí? Aládàánwò ọkọ ló mọ kékeré ara mi. Ah! Apá máa nà mí o, apá nà mí o. Ọmọ kékeré ara mi, gómìnà jòjòdè ti gbé lójú mi, ibi tí yóò ti fẹ́ bá ẹbí jẹ́. Ọkọ̀ bá mi ò jẹ́ mi o. Ọ̀nà ọkọ mi mò ń ṣe o. Ọkọ mi mò ń ṣe Ọlọ́run, ọkọ mi mò ń ṣe.
Mọ́mì, a fẹ́ wá rí yín ni.
Ṣé kò sí?
Mọ́mí, àwọn ọmọ yín ló ń bá yín sọ̀rọ̀, kí ló tẹ̀ ń lejú mọ́ wa?
Ojú mi lẹ́yìn wò ni. Níta bá fẹ́ sọ ni kẹ́ sọ.
Because ó ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣàǹbá wa ṣe tẹ́lẹ̀. Láì pé ẹ ti mọ nǹkan tá a fẹ́ sọ.
Kí ló kàn mí pẹ̀lú níta fẹ́ sọ? Tẹ́yìn bá fẹ́ sọ ni kẹ́ go straight to the point now.
Desire ló sọ̀rọ̀ kan fún mi. Ìgbà tó sọ fún mi, mo ní láéláé Ìyá tèmi ò tó tó èmi dàgbà ní ọ̀nà tó tọ́, wọn lè wúrú wà yẹn láyé.
Ìwà wo ló sọ pé mo wò ó?
Ó sọ fún mi, ó ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ẹ̀ ń wo àwọn ìwà kan tí ò bójú mu. Mo wá ní mi nígbàgbọ́ pé kí n kọ́kọ́ bí yín náà. Ó ní ọmọ kékeré kan ló ń tẹ̀lé yín àbí lẹ́ ń tẹ̀lé lẹ́nu ọjọ́ mẹ́ta wípé tí a bá wo ọ̀pọ̀ yẹn gan bí age mate la máa jọ jẹ́ ọ̀ kí n jù lọ. Mo ní àwọn ẹ fírúwà ìtọ́ àdàgbà mi ò dẹ̀ bá lọ́wọ́ yín. So ó ṣe wá jẹ́ nísìnyí old age lẹ́ wá máa wò pé nǹkan yẹn lẹ fẹ́ máa derive fantasy bí ọjọ́ yìí. So mo ti jà fún yín lẹ́yìn, mo ní pé mọ́mísì tèmi o, she can never do that.
Mo bá dé sí rẹ̀, ó rí ní àbò gbọ́.
Ṣàlàyé kan tó ṣàlàyé.
Nǹkan tí mo fẹ́ sọ, nǹkan tí mo rí náà ni mo sọ fún wọn. So
Tó rí àbí tó gbọ́?
Nǹkan tó fojú ara ẹ̀ rí tó rí pé ó ń ṣẹlẹ̀ kì í dẹ́ ṣọmọ kékeré mọ́mì.
nǹkan tí mo rí wá sọ fún wọn.
Jẹ́ kó sọ̀rọ̀. Kí ló tó ń gbé lẹ́yìn ẹ̀ tó ń bá sọ̀rọ̀? Kí ni problem yín ná? Ṣé wà ókè? O fẹ́ máa gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ ni? Ó dí lòun ni kò lè sọ̀rọ̀ ni. Okay now, for your information. Tó bá ní mo déètì èèyàn, ó ti yé ń sìn. Ẹ jọ, kí ni ìṣòro yín pẹ̀lú mi? Kí ni wàhálà ilé ayé yín pẹ̀lú mi? Ẹ wáyé yín, mo wáyé tèmi ni. Òwò dẹ̀ ń fowó lọ́rùn. Ọmọ tó ń múnú mi dùn, tó ń fún mi láyọ̀, tó jẹ́ káyọ̀ mi máa kún. Ẹ wá ń complain tálẹ̀ yín. Age is just a number.
Mommy, I don't get it. Are you confirming to me that òótọ́ ni gbogbo nǹkan tó sọ fún mi pé òótọ́ lẹ̀ ń ṣe?
Mi ìfẹ́ máa pa yẹn. Ẹ wò, mo ní life mi láti live. Ẹ live life yín. Ṣé wọ́n ọmọbìnrin wálé mo ní kó má fẹ́ ni? Ṣé wọ́n ọmọkùnrin wálé mo ní kó má fẹ́ ni? Ẹ jọ, kí ni problem yín? Tí kì í tẹ́ bá ní èrò kẹrò kó mi ràn yín. Kí ló fà gbọ́ òṣì yẹn? Wọ́n fẹ́ máa rọjọ́ mi kiri.
Ah,
Àròkà ló máa pa ẹ́. Ó ti yẹ sìn.
no, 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 mommy.
Ẹ wo, baby mi, how are you? My baby, I love you so much.
Ah.
You love me?
Sọ̀rọ̀ pé mo máa ń tọ́ fún ọ. Torí tó bá fẹ́ pè ní ìrò pé ọ̀rọ̀ tí mò ń tọ́ ti dára tọ́jà bá ti dé mo ràn wọ̀n wọ́n mọ̀ wọ́n ti lọ sí báyìí.
Ọ̀gá èèyàn tọ́gà jẹ́ náà nìyẹn. Tí òbí àmì mọ́ ni.
Ìwọ náà mọ̀.
Ṣé gbogbo bí bọ́ọ̀gá ṣe wà nínú ṣọ́ọ̀bù, gbogbo bó ṣe ń mí kọ́, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, bó ṣe ń sàá, gbogbo ẹ̀ ni mo mọ̀.
Ìgbà kan jẹ́. Ọ̀gá wa ó ní àtẹ́wọ́. Ọjọ́ kan wọ́n rán mi lóúnjẹ bí wọ́n ṣe sọ pé àwọn jẹun kùn báyìí. Wọ́n wá ní kí n wá jẹun. Ọlọ́run mọ̀jẹ̀ ń dáná ọwọ́ tẹ̀ fi ṣe.
Ṣé o mọ̀ pé tọ́gà bá
Èmi ò jẹ́ tó ní ọ̀gá wa o.
Ọ̀rọ̀ ayé yín ti rí bó ṣe fẹ́ rí.
Ẹ ká pọ̀.
Ẹ ti rojú ẹlẹ́jọ́ débi pé ayé yín ti bàjẹ́. Gbogbo ẹjọ́ tẹ́ ń rò pátá mọ́ gbọ́ o. Ògiri dé tí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ o lẹ́nu yín lẹ́nu yín. Ẹ ń gọ́sìpù ọ̀gá yín.
Èmi ò.
Ṣé mọ́tà yín? Ọ̀gá dáa, ọ̀gá ọ̀dà. Tọmọ lẹ́yìn rẹ̀ tí bá ti ń bọ́, tó bá ti ń ṣèbàjẹ́ rẹ̀ lẹ́yìn, ẹ ní tọ́gà bẹ́ẹ̀ o. Ẹ lọ kọ́lẹ̀.
Ọ̀gá
Ayé yín bàjẹ́ débi pé mo gbẹ́rù dání, ẹ lè gbà lọ́ọ̀ mi.
ìwọ náà ẹ mọ̀
Ẹ lè gbẹ́rù lọ́wọ́. Gbẹ́rù lọ́wọ́ mi.
ọ̀gá ẹ má tẹ̀ wò.
Wọ́n fẹ́ wá ní bá wá ńkọ́.
Mo lè fún yín 14 nǹkan burúkú ń pẹ lọ́wọ́ mi.
Ọ̀gá, ẹ má sùn mọ́.
Ayé ti bàjẹ́, ọmọ olè ń dájọ́.
Ọkọ ti ṣe o, ẹ má sùn ẹ má sùn.
Mo fẹ́ súnmọ́ o ṣe há. Kọ́kọ́ jáde tán.
Ọ̀gá ọ̀gá ẹ má tẹ bẹ́ẹ̀, ẹ má tẹ bẹ́ẹ̀, ara mi ẹ̀yà o.
Ọyẹ ojú mi fọ́.
Wọ́n lẹ́yìn tí bá pín tí bá gbé pàtó fún yín báyìí ẹ máa rìn kọ́ọ̀tún lẹ̀.
Mo fẹ́ gbé gbàjú fọ́gà rẹ̀.
Ọ̀gá, ẹ má sùn.
Ọ gbé gbàjú fọ́gà rẹ̀.
Ọ̀gá, ara ń ro.
Ẹ̀rí olórí burúkú, 7 years ló fi kọ́sẹ́. Àwọn ọmọ tó bí lójú rẹ̀ tó jẹ́ bisikíìtì. Olóòbùkú ó ti ṣe bẹ́ẹ̀ de 7 years fún wọn, ò sì mọ ẹni. Ẹ wá ẹ filẹ̀ filẹ̀. Ẹ wá lọ ru TV mo níbi tí mo ti fẹ́ lọ ṣiṣẹ́.
Ọ̀gá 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 mọ̀ ń tẹ́lẹ̀ lẹ̀ ọ̀gá òmìnir mọ́.
Fog and blow ni.
Ẹ bá gbọ́ bí wọ́n jẹ́ náà
Ó ò ní ṣe graduation.
Nàìjíríà jẹ́ wá ní ọ̀gá ọmọ ọ̀rá èmi mélòó ló fi tù mí lọ.
You die here.
Ẹ kọ́kọ́ wá lọ gbé TV náà ká lọ ṣiṣẹ́.
Tóní kíni?
Torí kí ìrìn jẹ gbẹ́ni.
Ọ̀gá kàńtà ń tọ́ ni pé tẹ́ ẹ ní mò ń wò pé láti ọjọ́ bẹ́ẹ̀ jẹ́ máa lọ́jọ́ lọ́ máa jẹun ta pètè ìbáàjì bẹ́ẹ̀ jẹ́ wá lọ ọdún tó dé mínítì àwọn obìnrin tí wọ́n dé mi wọ́n tó 1 2 3 4 5 wọ́n tó 13 tí wọ́n sọ pé ọ̀gá nǹkan kí wọ́n bá òun ṣe home tapping tí wọ́n sọ pé ẹ̀ ní pẹ́ dé pẹ́ tún lọ ṣe home tapping tí kan ní.
Nígbà obìnrin jẹ́ ń lọ, ṣé kí n reject wọn?
Ẹ mọ́ ní kẹ́kì
Mọ́mọ́ bí ẹ̀ ń bọ́rọ̀ lọ lẹ́yìn òyìn ń kọ́ o.
Ọ̀gá, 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 èmi tiẹ̀ ń sọ fún pé ẹ lè tètè dé.
kò sí nǹkan kan mọ́. Iná ń tọ̀nù.
Tẹ́ bá ti lọ ṣe home service báyẹn, ẹ máa mọ́jú ni. Mi bẹ́ẹ̀ ṣe dé sí mo wá wò pé ó yá ọ̀gá lè ní.
Bẹ́ẹ̀ ni iná ń tọ̀nù.
Ẹ wo lè nílàáká nílàáká rẹ bó ló ti fẹ́ mọ̀ṣẹ́. Ẹ rò bóyá máa dé lálẹ́ yìí. Sálẹ̀ la wà yí àbójúmọ́mọ́. Olùsì tí wọ́n flower set wá kọ́sẹ́. Ó dà kí fásán lọ wá débi. Àti tí onílàáká tí ń wọ̀ yọ bàbá bàtàn tí ń yá gbó. Olùsì olóhùn ẹ̀kọ́.
Èmi ló ẹ ṣèkéṣèké ẹ̀mí tọ̀pù.
Ọ̀gá.
Tí bá ti fẹ́ dùn ọmọ gàwọ́ sí mi.
Ọ̀gá ẹ má wà o.
Sùrájù kò ní àwọ̀ rí. Àwọ̀ sì dùbí lákù.
Ọ̀gá.
Kí ló gbẹ́nu ẹ? Kí ló gbẹ́nu ẹ?
Ọ̀gá ẹ má
Àfi bí tí Sùrájù bá tó bá dùn àwọ̀.
Ọ̀gá.
Àfi tí Sùrájù bá lu pinákù. Gbẹ́mílẹ́sẹ̀.
Ọ̀gá mọ̀mọ́ tí màá tọ́ o.
Gbẹ́mílẹ́sẹ̀.
Màá fún yín tani kú o.
Tọ́ọ̀bà tó wá nà mí pa.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Tọ́ọ̀bà ti nà mí pa.
Ọ̀gá ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀rùn tẹ́ ẹ kọ́ tí mi ó ti ń sọ títí ìlú mi.
Baby mi, baby mi. Ah, my baby, mo ti miss ẹ, Ọlọ́run. Ah, tó bá mọ̀ nǹkan tí mo ṣe é lẹ̀ fún ẹ, o fẹ́ mọ̀? Mo ti fẹ́ ṣe rice àti ẹ̀fọ́ rírò. Mo wá fi ìgbín àti panla sí àti àwọn assorted meat lóríṣiríṣi. Ọlọ́run rò pé mo ṣeré. Ó wọ́n pé ó máa láìkì ẹ̀ Ọlọ́run. Mo wá bẹ́ẹ̀ get àwọn drinks ẹ̀ tó máa ń mu yẹn lọ́pọ̀, tó bá mu tán action ẹ̀ tó máa ń pọ̀ sí ni. Torí mo fẹ́ kó dé báyìí kó wá ṣe action pẹ̀lú mi ni. Ọlọ́run. Ẹ́ wàá ṣe kí ni? Ọlọ́run. Mo bí ò ní lérí pẹ̀lú ẹ jẹ́ ká bọ́ sórí pápá náà kó tó mọ̀ pé ẹ́ wàá mọ̀ pé eré wà lẹ́sẹ̀ mi Ọlọ́run. Ṣé mi àti ẹ̀? A ní ìwọ ṣáà máa bọ̀ gẹ́gẹ́ dókè. Ọlọ́run. Má pẹ́ o. Ok, mo fẹ́ kó bá dé báyìí. Mo jẹ́ ẹ ṣe ń gbóná ni mo ṣe fẹ́ kó jẹ́. Tó bá wá jẹ́ tán, kó wá fi drinks tútù lé. Kó wá bẹ̀rẹ̀ action yẹn pẹ̀lú mi. Okay, my dear. I'm waiting.
Ẹ ló bọ̀dá mi. Ṣé tí nǹkan tí mo sọ fún nípa ọ̀rọ̀ mọ́mì?
Ìgbà ogan ni mọ́mì wàá bẹ̀rẹ̀ gbó pálapàla ẹ̀ báyìí?
Ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu gan because gbogbo ìwà fún mi ò wù láti kékeré títí dáàdì fi kú ọ̀hún wùwà báyìí wá sí dáàdì tí wàá kú lọ́wọ́ ṣerú nǹkan báyìí kò yé mi mọ́ o.
Ok, bàtà ti bá wọ́n mi sọ tí wọ́n gbọ́, jẹ́ kí n lọ meet bọ̀bọ́ yẹn, èmi àti ẹ̀wọ̀n náà ká jọ sọ̀rọ̀.
Ẹ wò ó better o, ó better ẹ̀ka ètè wá ọ̀bọ yẹn lọ o.
Alright. Nǹkan tá a máa ṣe nìyẹn o.
Kẹ má lọ kàbùkù oní kólóńgbó. Ọkọ̀ ya yín ni.
Ibo la fẹ́ wá sí báyìí? Ó wù mí parí ọ̀bọ yẹn lé ní o.
Ìwọ máa wọ̀ ṣáà.
Ó wù mí tẹ bá rí bọ̀bọ̀ yìí, tẹ bá rí bọ̀bọ̀, tẹ bá rí tí mò ń sọ yìí. Kò tiẹ̀ ní tọ̀pù rárá, kò ní tọ̀pù àtọ̀. Kọ́lọ̀ kọ̀ pé
Olórí burúkú ẹ̀ ni. Mo ti ń wo náà, mo ti ń wojú ẹ náà.
Bóòni sọ wá pa bóòni ìwọ kọ́ mò ń kí àlọ́ bàjẹ́ ọgọ́.
Kí ló ṣe ẹ? Ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ni? Kí ló ṣe? Kí ló o fẹ́ fegun bẹran jẹ́ ni?
Ẹ rí àbí?
O fẹ́ ṣàbúrò léṣe fún mi?
Ṣé nípa tí mo sọ fún yín?
Ah, ta lélẹ̀ náà?
Táǹkò ni.
Tàníyá ni.
Ta lélẹ̀? Ìwọ náà ti ń tẹ̀lé àwọn bọ́ìsì olóbùkún gan ní ṣòkòtò tínrín-tínrín.
Tàníyá ni.
Wọ́n kàn fọ́ lóyún tí wọ́n sá lọ ni. Eléyìí tó tẹnu bòrò gbóná tí gbogbo ètò ẹ̀ ti bọ́ ọmọ lágbárí orí ẹ̀ dàrú.
Gbogbo èèyàn ló máa rí àkò ní life bí wọ́n ṣe ní life tó ń tẹ̀lé arúgbó kiri, ó ń tẹ̀lé ẹgbẹ́ tó bí yàrá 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 yà ẹ̀, ó ń tẹ̀lé kiri.
Hello.
Ẹ
Sórí ọkọ̀ yéèyàn bàbá èèyàn lọ jẹ́ bàbá mọ̀jẹ́ sí ọ.
Ọlọ́run ò ní jẹ́ bínú tiẹ̀ kọ́.
Ta lélẹ̀ tó ń tẹ̀lé káàkiri? O ti tẹ̀lé ọkùnrin.
bàbá
Yóò fọ́ lóyún tí ọ̀sà lọ. Eléyìí tí ò ní láìpẹ́ yóò fọ́ lóyún tí ọ̀sà lọ.
talẹ̀ mo ń bẹ́ sọ ẹ̀
Nǹkan ṣe yín ni.
Ta ni ọ́? Ta ni báwo ló lè jẹ́ sí ọ?
hello o lójú tì ẹ sórí wa ọmọ ṣẹlẹ̀.
Bọ̀dá mi, ah.
Bọ̀dá rẹ̀ o.
Hello alaye, hello alaye.
Ṣé gbọ́dọ̀ àbúrò ní ni?
Ẹ ìbejì ni wá.
Ah, ó tiẹ̀ dá báwọn. Ẹ̀yin ọmọ àsọmù mi. Ẹ̀yin lẹ pàdé mi lọ́nà ẹ̀ ń bá mi sọ̀rọ̀ báyìí lẹ̀ lè tẹ́ríba.
Alaye lórí jẹ́ kí n sọ nǹkan fún ẹ. I'm not here to fight you. Mo kàn fẹ́ fún ẹ ní wọ́n nìyí. Jẹ́ kí lè jẹ́ first and the last time tí màá rí ẹ pẹ̀lú mọ́sí mi.
Sórí ẹ pé sá. Sórí ẹ pé sá. Mo ti mọ bí ọ̀ ń bọ̀rọ̀ lọ. Ọ̀fẹ́ yèmí àti ìyá rẹ̀ àbí. Sórí tọ́lọ́ bá ti sọpọ̀ ẹnìkan nínú lè yà wọ́n wọn mọ̀ bá wánu. Sórí orí ibú ẹnìkan oríire ní fẹ́ lòmí. Ẹkún ẹnìkan ẹ̀rín ní fẹ́ lòmí. Olóṣù ẹnìkan àsọmú ní fẹ́ lòmí. Sórí yàrá àkọọ́lẹ̀ ẹnìkan ẹ̀yìn ẹ̀gbá ẹlòmíì ni. Báyìí kọ̀ ya yín lẹ́bàá mọ̀ gbà ni. Ó ti yọ báwọn mọ̀ gbà ya yín ni.
Àbáyé fẹ́ bàjẹ́ oṣù ṣáájú ayé fẹ́ bàjẹ́ ni.
Yẹ mọ́
Mo sọ̀rọ̀ ayé fẹ́ bàjẹ́ ni. Ẹ mo ń kìlọ̀ fún ẹ pé mi ìfẹ́ kan báyìí mi ìfẹ́ bẹ́ẹ̀ jà ó dẹ̀ wà orí burúkú yẹn fún mi náà.
Sẹ́rí ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín. Sẹ́rí ipò tọ́lọ́run dá mi sínú ìyá yín. Ẹ̀yìn àjọṣepọ̀ tó wà láàárín mi àti ìyá yín. Ó yẹ kẹ́ ẹ mọ yìn mí ní bí ẹ ṣe pàdé mi ọ̀rẹ́ kẹ́ fún mi lówó. Nọ́mà nọ́mà bọ́dísì ìyá yín ti gan. Èmi ni mò ń gírísì ẹ̀.
Ẹ jẹ́ ká ẹ lọ.
Tó ti yẹ yín báwọn. Ìyá yín èmi ni mò ń gba pátá ń di ẹ̀. Bọ́dísì ẹ̀ ti gan. Èmi ni mò ń pọ̀ long life and prosperity sí ìyá yín la. Bẹ́ẹ̀ ṣe ní mi ó yẹ kẹ́ ẹ mọ ẹ mọ re you people should learn how to say thank you. Ah!
Mo bẹ́ẹ̀ ń béèrè kan
Fi mi lẹ̀, ó fẹ́ fi mi béèrè ọ̀rọ̀.
ṣòṣì níyà.
Kò sí nǹkan tó kọ pẹ̀lú àwọn ẹbí mi.
Ilé ò lè níyà.
Ah!
Ṣé tí wọ́n bá ń ṣe ilé fún ọ ṣe bá lè
Ọmọ ẹ má fẹ́ máa sunkún mọ́ ni. Mo ti fíìlì pé ní ẹ̀gbọ́n rẹ̀ yìí tó ti yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sì fáwọn láàárọ̀ ìgànnì pé 12 years ni màá ló fún ìyá yín ẹ̀ tí màá fi mọ̀ gan pátá ní ìyá yín one dozen year, àmọ́ ẹkún tó sùn tí mò ń rí lójú ẹ̀, 6 years màá fi ìyá yín lẹ̀.
Ṣọlẹ́kùn tí mo sùn yìí kì í ṣe pé nǹkan tó ṣe dùn mí o. Mò ń rí àásì fún ẹ pé nígbà tí màá ṣetán pẹ̀lú ẹ, omi tó ń jábọ́ ń bì, ẹ̀jẹ̀ ló máa jábọ́ lójú ẹ. Ó lójú tì. Gẹ́gẹ́ ọlọ́ ìyíwú ìyá yẹn tó bá lè wá lọ kú mọ́ ẹ lórí àbí ó lọ kú mọ́ ọ lábẹ́, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Mo fi pọ́n ọlọ́pàá ìyá yín o.
Ẹ má ṣe rí mi fí o, kẹ má lọ kàbùkù oní kólóńgbó. Ọkọ ya yín ni. Mo máa ń lu gángan lórí àmàpiano.
Ó dẹ̀ ṣú ọ̀pá àwọn ọmọ yìí ló ṣe é báyìí.
Èrè kí ni mo fẹ́ jẹ́ nù kí n parọ́ mọ́ wọn? Àwọn tó kó wá fẹ́ mi, stepson ni wọ́n jẹ́ sí mi, ṣé mo parọ́ mọ́ wọn ni?
Ó mi sọ pé ó parọ́ mọ́ wọn, kò yẹ pé bóyá mi ìgbà ẹ gbọ́. Àmọ́ kí ló lè rí rọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ báyìí tán fi lè ṣerú báyìí fún ẹ?
N tí ẹ̀ ní interest, n ní interest lórí nǹkan rí lọ́bẹ̀. Èyí ọmọkùnrin o kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè rọrùn wọ̀ à eyín kò tó Bọ́lájí mọ́.
Ṣé Bọ́lájí? Má ṣe pé fún ọmọ mi ni o. Irọ́ mi ìfẹ́ gborúkọ bẹ́ẹ̀.
Ọmọ èyí mọ̀ bóyá ó mí ní mi tẹ́lẹ̀ ní kò fẹ́ kí n pẹ́ láyé ni bí ṣe ń larí mi mọ́gi ní larí mi mọ́gbẹ́ tí màá fẹ́ sunkún fún ọmọ tí.
Ẹ̀rọ Bọ́lájí, ń gbọ́ kí ló ṣe fún bébì mi?
Ẹ ló mọ́mì. Ta ni bébí ìwòran náà?
Àbọ̀lọ́yìn burúkú ni ẹni, ò fẹ́ sọ pé ọmọ bébì mi. Ẹ jọ̀ọ́, kí ló kàn yín pẹ̀lú gbèsè ayé mi? Mo bí yẹn wálé ayé yẹn wá, ẹ ṣe lé ayé tí yẹn fèmí lè jẹ́ kí n ṣe lé ayé mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé.
Ẹ bá yẹ mi àtọlólùfẹ́ mi náà, ṣé mi mo ní kí bàbá yín sọ kú ni? Ṣé mi mo pa bàbá yín ni? Ẹ bá nù wẹ́tọ̀ pé mi mo pa bàbá yín. Tí bàbá yín bá dẹ̀ ti kú lẹ́nu gbọ́dọ̀ ṣe lé ayé mi mọ́. Mo béèrè lọ́wọ́ yín. Bọ́lájí, lẹ́yìn yìí tó ṣe yìí tó bá tún ṣe mí, máa ń dì sọ́nà ẹ lọ́mọ o.
Ah, mọ́mì, ẹ máa kọ̀ mí lọ́wọ́ fún bọ̀bọ̀ lórí burúkú yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ, máa ń dì sọ́nà ẹ, mo sọ ẹ lè ní ìgbádùn ayé mi lọ́wọ́. Kí ló dé? Ẹ fẹ́ kí ronú kú ni? Àbẹ̀wò nìṣòro yín lọ. Lẹ́yìn ẹlẹ́yìn Bọ́lájí, mo wọ́ọ̀nù ẹ, tí wọ́n bá tún ṣẹlẹ̀ tí ìbá dì sọ́nà ẹ̀kọ́ tó pọ̀ máa lè ní mí. Bẹ́ẹ̀ ni mo sọ, kúdè dáradára.
Ó ní fídíò kan tí mọ́mì bá mi sọ lórí fóònù.
Kí ló sọ?
Wọ́n yà kó bọ̀bọ̀ lórí burúkú yẹn nínú kó ti pè wọ́n kó tó lọ sọ́dọ̀ mọ́mì pé àná òun. Mọ́mì wọn bá mi sọ pé why ní gut wo mo ní effort wo mo ní láti lọ nà bíbí àwọn. Pé tí n bá tún try àwọn máa kọ̀ mí lọ́mọ.
Wàhálà. Ẹ́
Wọ́n náà máa kọ̀ mí lọ́mọ fún lórí burúkú yẹn.
ọlọ́mọ akọ̀yí lọ́mọ.
Ah,
Ṣe tí nìkan tí mo sọ. Ẹ ti kí mi ò parọ́. Gbogbo nǹkan tójú mi máa ń lé kí tó sọ hébà wọ́n ti hàn mí. Kí tó sọ bí wọ́n ti ní mi ò kí gbẹ́nu sọ̀rọ̀ nígbà kìnìkan kìnìkan kìnìkan. Ṣe ti rí báyìí sìn.
kí ni òun ṣojú lásán mọ́? Òun ṣojú lásán.
So
Kò sí wàhálà tí bọ́bọ́ ìbá náà ò ní gbà lábọ̀, èmi náà ní wọ́n kún fún un. Bó ṣe wà yẹn, ṣèbí tó ní pé ó sì wọ́n tó bá ṣe ná yẹn nínú yẹn ò tó bí ẹ kó ráyè fẹsẹ̀ lọ síbi tó lọ bí ó dẹ̀ pọ́n lórí fóònù bó tó máa nà bí ẹ̀mẹ́ta tó ti kán lápá àbí má lọ arrest ẹ̀.
àbí ṣé ọ̀rọ̀ yìí, ṣé ẹ ṣe òpó ọ̀rọ̀ yìí ṣojú lásán lọ̀rọ̀ yìí báyìí? Mọ̀mísí mi tèmi ò ṣe báyìí. Ṣojú lásán lọ̀rọ̀ yìí báyìí.
Irú wọn òṣìwò nìyẹn.
Ah baby, good day kọ́lẹ́ kò fi hẹ́ndì ọ̀rọ̀ yìí.
Kọ́ ni kí n fi
Bad day ni.
ọ̀nà wo?
Ọjọ́ burúkú lè nu jẹ́ fún mi, oṣù gbé mi mú.
Ẹ mọ sọ pé ọ̀sẹ̀ àgbẹ̀ tó ń sọ pé màá dì sóònù ẹ̀ lọ́mọ.
Ah baby, di sóònù ọmọ yìí. Àwọn ọmọ yìí yìí mọ ní ti yín. Sí lójú yín ìyá yín ti dàgbà mọ́ lábẹ́ ni. Ìyá yín tí ọ̀lọ́ sàtẹ̀ fi ọjà ta. Kí ni ìtumọ̀ ẹsẹ̀ fẹ́ kọ́kọ́ ọmọ rìn ìyá yín létà ni?
Ìwọ náà àsọjù ẹ pọ̀, àsọjù ẹ pọ̀, máa rọra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, máa ṣọ́ ẹnu ẹ.
Aṣojú ní kíni? Sẹ́mi àtàwọn ọmọ ìdájọ́ ṣe kọ́mpítì ọ̀rọ̀ ni. Kábàjẹ́ ní kájọ rojọ́ tó ní long life and prosperity.
Òun ìwọ náà ń fẹ́ ìyàwó, bá dẹ̀ ń fẹ́ ìyàwó wọn náà wàá fi tí wọ́n ṣe lẹ́gbẹ̀ẹ́ kan.
Alọ́mọkùnrin oṣù bèlèkè ni. Ìmọ̀ reason kò fẹ́ kí n gbáyé mọ́sẹ̀. Téèyàn bá ti gba ẹgbẹ́ ọmọ mi ẹ bá mi lù ú. Tó ń tọ̀ bá ti lè fàtìmọ́nú lu ọmọ ọlọ́mọ. Irú ẹ̀ tó bá fẹ́ bọ́mọ tiẹ̀ yọ pa ni. Ọmọ tí ń fàtìmọ́nú gbé kúkú lé mi lójú. Ń fàtìmọ́nú gbé kúkú lé mi lábòónú.
Kí ló dé? Ó fẹ́ pa ẹ́ ni.
Kọfẹ́ ń kíjé ni. Bọ́lájí, ìfẹ́ mọ́ bí kíbi tó wà. Mo gégùn fún ọ lónìí.
Má ṣe yẹn fẹ́.
Ọkọ ìyá rẹ Bọ́lájí. Mo fẹ́ gégùn fún ọ Bọ́lájí bí kíbi tó bá wà kọ́ ọmọ gbọ́.
Kí ló tó ṣe báyìí? Tó bá máa gbọ́mọ mi ṣépè ni.
Bébì fún mi lẹ́yọ̀ kan. Mo fẹ́ gégùn fún ọmọ rẹ àkọ́bí rẹ.
Màá ní má gégùn fún sẹ́ẹ̀.
Nítorí pé mo mọ ibi tó gbà wáyé, ibẹ̀ èmi náà ti ń wọ bẹ̀ mo ti ń jáde. Bọ́lájí ibikíbi tó bá wà. Bọ́lájí.
Ọgbọ́n kí ló ṣe náà?
Gbogbo ibi tó gbà yìí náà.
Ẹ àbí máa pọ̀ ṣe fún ọmọ, máa wẹ̀ fún máa ṣẹ́pẹ̀ fọmọ mi ni.
Àrùn kì lọ́mọ yẹn ṣe fún mi. Ó gbé mi.
Ó lọ nígbàgbọ́ pé mo ṣe fún ẹ.
Sórí sọmọ tó fọ́ ni. Mo sáré lọ báyìí, mo rò pé mo ti bọ́ ni. Mo wá lọ ra àgbàdo. Ìgbé ọ̀kẹ́ ẹ̀ ti sáré kó ayé ti sú yẹn. Wọ́n lọ ra àgbàdo. Bọ́lájí sì kà mọ́lẹ̀ alágbàdo. Òdì ó pé kó tiẹ̀ fi mí lẹ̀ pé tálákà tiẹ̀ ni ẹni mọ̀ bá ta. Bọ́lájí sì sòmí lúgúdú. Sòrúgúdú kò tó. Bọ́lájí sì sòmí lúgúdú ó sì tó mi sínú kọ́ta. Ṣé kí n mọ rántí tó ti ṣẹlẹ̀ kí n mọ sọ fún mi?
Ó dá má bínú. Ó dá má bínú. Ó dá wò ó pè mí ni mo ṣe é.
Akọ́gẹ́gùn
Ìgbà pé mo ṣe mistake tí mo nà ẹ́.
Ah, kò sẹ́ni tó fẹ́ bá mi sọ. Ara ìyá yín ní ti yòrò ń tẹ̀sí fún mi. Òní Máa fọ̀yà yín pa.
Èwo ló ń sọ lẹ́nu, èwo ló wàá fọ́ mi pa?
Ń ṣeré.
Ṣé kò fọ́ mi pa yẹn ló máa tẹ́ ẹ lọ́rùn ni?
Ah, n táwọn ọmọ yìí ṣe fún mi sọ.
Sórí tí èèyàn bá nífẹ̀ẹ́ sí èèyàn ń ṣe gẹ́gẹ́ ni, ó ti yẹ sí. Aṣọ téèyàn ò bá nífẹ̀ẹ́ sí lèèyàn ń lò ń lòkulò ló ń ya ń yàkúyà. Má yà mí yàkúyà, mi ṣe ṣíkìn.
Irọ́ irọ́, ó ti dá sófin látòní lọ. Àmọ́ wọn bí gbà tí sẹ́yìn bá kù sọ ni pàpà gbogbo bí tó lù ú lára rẹ̀ máa rọ̀ páìpù sí, bó bá jẹ́ ihò òun máa rọ̀ páìpù sí, inú etí rẹ̀ máa rọ̀ páìpù sí, ẹnu gan máa rọ̀ páìpù sí gbogbo.
Èmi gan mo mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ tó sọ pé ara alásọjáàmù ni ẹ.
Ok, mo
Ó ti yẹ ń sìn tẹ́lẹ̀ òǹjẹ́ ó tọ̀ èmi á ṣe fún ẹ.
máa gbé ẹ di cloud nine.
Èmi cloud ni màá gbé ẹ lọ.
Yes, ha,
Wàá dé cloud.
bá mi wú ẹsẹ̀ kí n lè rí bí ẹsẹ̀ dúró kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látẹ̀yìn orí dúró ni màá ti ṣe pàpàpàpàpàpà.
Pé lẹ́yìn kò jẹun bó ṣe wà kí n tẹ̀bà fún ẹ kó jẹun.
Orúkọ Bọ́lájí ni màmá dá tó bá ti ń pariwo tó bá ti ha bí màá ní Bọ́lájí, ha bí màá ní ya Bọ́lájí ya orúkọ ọmọ ìmọ̀ pé káàkiri màá mi sọ
Ọkọ̀ ya yín ni.
Àlọ́ ò wà o.
pé tí ẹ já.
Mo máa ń lu gángan lórí àmà piano fún. Lára iṣẹ́ wa ni akọ́mọṣẹ́ ni.
Ọ̀gá ibẹ̀ kọ́ ló yẹ ká ẹ tún, ibi ló yẹ ká ẹ tún ẹ pín pín.
Ibi lọ́yẹ̀ ń tú ibi yín Tóyìn tí ọ̀sáré skul ń bẹ̀ ní kí nǹkan kí screwdriver bọ̀ nǹkan máa yí kí wọ́n máa yí bí sí àárín ayé nǹkan sábàjẹ́ wasted ní ọ̀yá rẹ̀ ò sì lè bímọ mi ká pè ṣàdúrà fún wọn pé kọ́lọ́hún sọmọ mi fún wọn ṣe mọ́tàn waste ní ọ́ pé táìtù gídá wasted effort kọ́lọ́dà kọ́ ṣàánú èèyàn ni ṣé bó ti mọ̀ bá a lọ rẹ̀ látọ̀dún tí mo ti ń kọ́ ọ níṣẹ́ ọmọ ẹni tí orí ẹ̀ kàn kú àfi kó jí owó kó jówó ìyá rẹ̀ ń dé kó fi ra pọ̀ fún ọwọ́ àfọwọ́rọ́ náà tó ní wọn náà lo lip balm ayé ẹ̀ kàn sáà bó ti fẹ́ rí
Ọ̀gá yín tí mo tọ́ ni pé ká ẹ̀ tí pọn ojú rẹ̀ ká ẹ̀ tí bọ̀ ká ẹ̀ tún.
wasted kò mọ nǹkan kan
Ọ̀gá, ibi tó ní kẹ́ gbé sí yẹn kò í ṣe ibi tó yẹ kẹ́ gbé sí ni.
lẹ́nu dídìrín sàn kọ́ sáà dán lẹ́nu kọ́sẹ́ ba tiẹ̀ jẹ́ tó bá sọ̀rọ̀ díẹ̀ báyìí wọ́n lọ́tùnba ló ń jẹ́ àwọn tó ń pè lọ́tùnba náà ń ba tiẹ̀ jẹ́ olórí bí apọ̀ ẹ̀tọ́
Ọ̀gá ìbílẹ̀ ní sọ fún jọ́ọ̀kì ní àná ìmọ̀ pé nígbà tó débi tó gbé ẹ̀ lọ́tọ̀ àwọn ní ìwọ̀n tẹ̀ orí òun tì rìn.
ìwọ tó jọ́tùnba náà ayé tiwọn náà dà pálapàla ìlú àpàlà. Mi bá jẹ́ pé bóun rẹ̀ ṣe rí nu ebi sẹ́ tí ń gbélé ọ lórí ìwọ náà lọ tẹ̀sán wọn lọ múṣẹ́ sójà tí fi wọn lọ fi ṣe tírénì àwọn gbàǹkùkù lọ́rùn ọwọ́ ẹ̀kọ́ àti gbá lóhun rẹ̀ ò ti là pẹ́pẹ́pẹ́pẹ́ mọ́ ọmọ ṣẹ́ ń gbóhùn ẹ̀ là gan kí lọ́mọ ohun tó lọ́mọ lẹ́nu ó tún lẹ́nu ti kiri. Ẹ má fọwọ́ kan sẹ́ tí mo fi lẹ̀ o anybody gbọ́dọ̀ fọwọ́ kan sẹ́ tí mo fi lẹ̀ mọ́ ń lọ sún service ó ti eyín bá.
Ọ̀gá jẹ́ ní bẹ́ẹ̀ ni wá wáyé ibi tẹ́ ẹ lẹ́nu tẹ́ ẹ ní ìtẹ́ ń tún lọ yìí. Ẹ pì ní pì nínú mi o. Tẹ́ ẹ bá ti wá lọ bẹ̀ tí ìbá ti wá ṣe kí tí mo tún tí mo ṣe gbogbo ẹ̀ tí mo ṣe yáwó tún àti kátálọ́ọ̀kì tí mo fi tí ìlà wọn tí ẹ̀ bá ti jẹ́ ẹ pa mí kí n tó kẹ́ ẹ tó tẹ́.
Ewo làbúrò tó ń pa ọ́ òkú ayé ni ọ́ ọ̀ exist náà tẹ́lẹ̀ kẹrin má jẹ́lé o ti kú ayé tẹ́lẹ̀ kí n tó pa ọ́ bò.
Tó ti ń dọ́dọ̀. Ọ̀gá ẹ bẹ́ mi tí ní
Ẹ yá kúnlẹ̀ kúnlẹ̀ ẹ kí wálé ẹ abánilọ́lẹ̀ ọba ìwọ náà kúnlẹ̀ ẹ jìnnà síra yín ẹ kúnlẹ̀ jọ ẹ túká lè rọ ti fa sìgá gbogbo ọpọlọ ti dógbè adé swimming pool wọn tó ní kí wọn fẹ́ fún wa mú.
Ọ̀gá ní okúnlẹ̀ lọ́lẹ̀ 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 sínú báńkì ló. Ọ̀gá
Àjílò kùtùkùtù ẹ̀ ní fún mi lọ́kàn balẹ̀ ọkàn yóò ní balẹ̀ una mind no go touch ground. Mo lọ sí service tẹ́nibọ̀dì bá dé kán pè yín ká fẹ́ fún yín lówó ẹni mo ní kẹ́ wà lórí ìkúnlẹ̀ máa sọ fáwọn ìyá táwọn àbẹ̀ wọn.
ẹ kẹ́kẹ́ rẹ̀
Àbújá ńlẹ̀ ńlẹ̀ alágbà
ọ̀gá tẹ́ bá tiẹ̀ sí lọ bàbá kú bàbá kú ni màá jókòó síbi tẹ́ máa ń jókòó sí yẹn.
tó bá bí ìyá kankan rínú yín.
ìpàtẹ ẹ̀yìn ọ̀gbẹ́ mi lọ̀gá ní.
Ẹ̀yin ẹ̀sùn ẹ kọ́ ọ̀rọ̀ ajé mo fẹ́ jáde lọ ṣiṣẹ́ ìjọba bá ń wọ ẹni ó bá ti dìde lórí ìkúnlẹ̀ kọ́ mọ́ dìde gbàmì lọ lè yẹ ẹni.
Ṣé ọ̀gá mi.
Hello baby.
My love.
Èmi ti miss ẹ o, ìgbà wo ló ń bọ̀ nílé?
Same here, I'm gonna miss you now, always.
Why? Ṣé ò ní wálé ni mo ni?
Ilẹ̀ ọ̀la lágbára Ọlọ́run, ọ̀la máa wá.
Ọlá again?
No, ọ̀gá mi wà round, máa gba permit tó lù jẹ́.
Ah ah.
Ó cut fún mọ́ mi lẹ́nu ṣá. It's okay. Something okay. No problem.
Ah ah. O ò tún ní wá.
Pàápàá. Ah ah. Kí ló dé tó ń sound báyìí? Ṣaníjà ti tẹ́lẹ̀ ni. Ah ah. Kí ló dé náà? Wo, èmi kàn ní kí n sọ fún ẹ ní pé mo miss ẹ, mo dẹ̀ ní ìdẹ́ kó máa bọ̀ báyìí báyìí. Ah, why? Kí ló ṣẹlẹ̀? Ó dáa, má bínú. Ó dáa, fún nǹkan tó wá sọ yìí, mo máa bẹ sóúnjẹ gidi sílẹ̀. Kí ló fẹ́ jẹ?
Sí oúnjẹ tó jọjú.
Má worry, tèmi ní tiẹ̀ ní tòótọ́. Wàá jẹ gbogbo oúnjẹ ló máa jẹ, ṣó ti gbọ́? Àti wípé tó bá tún wá ṣe tán, máa fún ẹ lówó tó bá ń lọ.
Àtàkàtù rẹ̀ lọ́mọ ọkọ̀ ya yín dé.
Ó yá, máa bọ̀, ó yá, máa bọ̀, máa bọ̀, má pẹ́ náà. Ah, jọra ẹ lójú.
Apá rédíónìkì lọ́mọ. Ẹ má ṣe rí mi fín o, kẹ má lọ kàbùkù oní kólóńbó.
Ó nu.
Ọkọ̀ ya yín ni.
Torí pé nígbà tí wọn náà tọ́jú mi, èmi náà tẹ̀ mọ́ tẹ̀ pa ni.
Mo máa ń lu gángan lórí àmà piano.
Sọ́sọ́ fún mi pé wọ́n gangan gbádùn rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Iṣẹ́ wa ni.
Ò parọ́, àmọ́ má bínú sí mi. Èèyàn ò kí ń dàgbà nídìí nǹkan tí ó mọ̀ ọ́. Èmi ò mọ̀ kánípò ti já mi tán láti ilẹ̀ ni. Kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jù má ti ṣe é dáadáa jù báyìí lọ.
Ṣèbí wọ́n gangan lára ṣùgbọ́n gbádùn mi báyìí.
Tẹ́gàn nìyẹn.
Ọ̀dà, ṣé kí n wá dé gbogbo ẹ̀ ládé fún ọ? Iṣẹ́ ọ̀dọ̀ rẹ mo fẹ́ máa ṣe báyìí. Sórí rédíónìkì tí mò ń ṣe nǹkan bíi kẹran mọ́ jẹ̀ ní ìwọ ló wù mí kí n máa tẹ̀ bàtì. Ẹ̀yin èló mọ̀ ń pàdé rédíónìkì.
Kò sí wàhálà, orí bèrè dé sí mi. Agbára Ọlọ́run kà, kí ló fẹ́? Kí ló fẹ́ tó rí? Tó bá ń gbọ́. Mario,
I never thought I would make it to the top, but that's not fair. Torí mọ́mí wa olówó, torí daddy wa olówó, every time.
kẹ̀kẹ́. Ta ni ẹ?
Èmi ni. Ìlòdì sílẹ̀kùn látẹ̀kàn.
Bẹ́ẹ̀ ọkọ mi, mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀.
Come on, hurry up now.
Yes, yes, yes.
Kí ni ti Jésù sọ lórí àgbélébùú? Ó parí, ó ti parí.
Ó parí. Baby, mo ti ń bọ̀. Pẹ̀lẹ́. Ó sọ fún mi pé ó dẹ̀ máa délé ni, èmi ti rò bóyá ọ̀la ló máa.
Díẹ̀ mi lọ́wọ́ sọ pé miss mi ni mo láti bẹ ọ̀gá mi pé I have to go. Àwọn fún mi ní permit láti mú because of you.
Oh, thank you. Oh, thank you, darling. Ṣe já lọ sí living room ká lọ jẹ́ kí n sáré lọ kọ́kọ́ lọ ṣoúnjẹ fún ẹ.
No, you can shower ni. I have to shower.
Máa bọ̀.
That's okay. Ọ̀rọ̀ tọ́ yìí.
Tọ́ ẹ, o gbọ́.
Pín pín.
Pín pín.
Constantly.
Ẹ tọ́ ẹ.
Pẹ̀lú siren, tá bá ń lọ sí war.
Tọ́ ẹ.
Siren tọ́ yìí. So this is what you are doing, tí mo bá sílé.
Ṣé mi?
Grandma mi ni.
Mo máa ń ra tọ́ ẹ.
It's a pity pé sójà lè nà ìyàwó ẹ̀.
Mo máa ń tẹ̀.
I would have dealt with you seriously.
Mo máa dún pínpín.
I'm a
Sójà ni mí.
First brigade.
Sójà ni mí. Àbáyé mi fẹ́ bàjẹ́.
Super.
Ìyàwó sójà. Kí mo wá débẹ̀.
Okay.
Kò wọlé. Mo lè ti ráyè mọ́ kí n tó wòkè àtìlẹ̀. Má jẹun wẹ́lẹ̀
So we go dey inside bush, dey risk our life for you bloody civilian. Now you inside my house! They, my soldiers were. No problem.
Ẹ sà.
Up and down.
Bá mi.
Yeah.
Normal normal, mọ́mọ́ kí ikú ti pa mí. Àmọ́ nǹkan fún mi láyè kí n pe àwọn fámìlì mi. Gbogbo ibi tí mo ní nǹkan sí tí mo mọ̀ kí n tètè wíìlì rẹ̀ fún wọn kí n tó kẹ́rù kótó.
It's too late.
Iná lílá wa iná ilé rọ̀jò.
They don't give soldier an order. Well done.
Fọjọ́!
Before I call this thing away.
Fọjọ́!
Well done.
Ẹ wọ́n ní tí kì í ẹ wò bá mi bá mi ẹ̀wò bí I don't die.
You never die. You never die. You never die. I go do press up on your head.
Ah, bá mi bá mi bá mi yẹ yẹ
I tell you. I never start.
bá mi bá mi bá mi ẹ bá mi ẹ bí bá mi ẹ̀yin lẹ bíbí ẹ̀yin lọ́mọ àlè tẹ́ bí síta yẹ yẹ ikú dé yẹ.
I never.
Ó sì máa end up life ẹ̀ sí sábò. Torí ojú àwọn tó máa ń lọ gbé sára fún. Aláìlójútì. O tún wà ní position tó wà yìí, o tún wà authoritative. O tún fọwọ́ sẹ́nu kí lọ bẹ́ sóúnjẹ nìyẹn o. Dídìrín tó fẹ́ òpònú. Ah, orí ẹ̀ ò mà pé o. Orí ayé ẹ̀. Ọkọ òṣì, ọkọ rádaràda, ọkọ àdánù. Èmi á máa sunkún ọkọ mi jẹ́ fọwọ́ kàn mí. Ó ti dẹ̀ ń wo. Òun lọ tún rédíò ṣe fọ́kù o. Òun lọ ṣe gbé, òun lọ ṣàwo o. Àṣé ó níbi tó máa ń da gbogbo orí burúkú sí kó tó di pé wálé tó bá ti wá wálé àwa rẹ̀. Aláìlójútì, mo fọwọ́ sẹ́nu. Ebi ń pa ẹ́ nìyẹn o. Dìdìrín tí ò lórí ọkọ kó ló bẹ́ sóúnjẹ wá. Kó tún jẹ́ òpònú òṣì. Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Bọ́lọ́run bá ní pé kó bọ́ nínú ilé, mo mọ̀ pé ní ilé ayé ẹ̀, ò tún ní dánwò mọ́. Tó bá jẹ́ pé báyìí náà ló ṣe fẹ́ bá lọ, a jẹ́ pé tó bá ti dọ́run báyìí ni wàá ṣe wàá mú tán, wàá máa fọwọ́ sẹ́nu lẹ́bàá ògì, ọmọ ṣe, ìyàwó mi dẹ̀ sọ fún mi o, ìyàwó mi dẹ̀ sọ fún mi, wàá máa regret life ẹ̀. Torí bó tiẹ̀ ṣe wà ẹ́ gan-an, ó lè yè. Reason tó fi lè yé ni pé bí ẹ̀dá bá kọ 40 years, pé 40 years ló fẹ́ lò nílé ayé, bí sójà bá fi lè nà, mo sure pé 25 years náà máa nà kúrò lára ẹ̀. Ìyẹn gan tó bá jẹ́ pé ìyẹn gan immune system ẹ̀ strong dáadáa. Olóṣì burúkú. Màmá sunkún, ọkọ mi jọ fún ọkọ mi, ọkọ mi jọ fún ọkọ mi. A máa yẹ fún mi lẹ́gbẹ̀ẹ́, la máa fún mi níkùn, ó ti fẹ́ shift ilé ọmọ. A máa gbá mi létí, gbá mi nímú. Màá yá ẹ lábàrá o. Tó bá jẹ́ pé ẹnu Solomon gan ló ti gbọ́ba Solomon, ṣé ojú ló ti ní kẹ́ ẹ máa ya obìnrin lábàrá? Kò níbi tó ti ní kẹ́ ẹ máa ya obìnrin lábàrá. Good news ó ní pé èmi máa fi ẹ́ lẹ̀, máa kó kúrò nínú ilé kó o lè kú sínú ìyà. Torí pé Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún ẹ. Màmá sunkún, àmà ló ti rẹ̀ ni. Àṣà àwọn ìyá ń gbá láìfù ló lọ ń ṣe rádaràda fún àwọn ẹgbẹ́ girama ẹ̀. Ọlọ́run fẹ́ kọ́ ẹ̀ ṣá lórí májàdìyẹ. Orí ẹ̀ ti ṣubí jẹ fún olóṣì burúkú.
Ó ti dọ́kọ̀ délé dálé mọ́.
Ibi tó máa kú sí ló wà yìí. Mo máa wọ̀ ẹ́ rí, ebi ń pa ẹ́.
Ó gungi dọ́dọ̀ sójà o. Àánú ṣe mí. Àánú ìkúnlẹ̀ abiyamọ.
Wọ́n yìí kọ́ lẹ̀ kí ló tó ń ṣe báyìí?
Olójú kòkòrò ọkùnrin tiẹ̀ ló ti ń dà yó. Ó ti ṣe tipẹ́. Ìgbà tí sójà ò dá lára ọmọ ènìyàn. Iṣẹ́ mi ni, ọ̀nà mi ni. Iṣẹ́ mi ni, ọ̀nà mi ni.
Ó kọ̀ lọ ẹ̀ náà. Ah, Désiré, Désiré, apá ọmọ ìgbékọ̀ mi mọ̀.
Orí fi rán mi ni. Ọmọ ọlọ́pẹ́ jẹun lọ.
Désiré, ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀? Mo ní apá ògbékọ̀ mi, ó dẹ̀ bá mi pè é. Désiré, èmi màá ló fi ya fọ́tò. Désiré, ẹ má fi iná sùn sórí òrùlé tí màmá máa rí apá wàhálà mà ní. Wàhálà mà ti wà. Mo rò pé o ò fẹ́ níyà mọ́. Torí mò ń bẹ́ sọ́ọ̀sì. O ò dá mi lóhùn. Ẹ mọ pátápá kọ́nú ayé mi ni. Ẹ Désiré, ọ̀dà. Ẹ bá mi wá pa, ẹ bá mi wá o, ẹ bá mi wá o, ẹ mò ń pariwo o.
Olúwa tú sílẹ̀.
Tú sílẹ̀.
Àmín.
Tú sílẹ̀.
Àmín.
Olúwa tú sílẹ̀.
Àmín Jésù.
Ó ní ohunkóhun tí a bá ti dè ní ayé, Olúwa ti dè ní ọ̀run. Gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí àì, Olúwa bá mi gbàkóso.
Àmín Jésù.
Olúwa gbàkóso, Olúwa gbàkóso, Olúwa gbàkóso. Gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí àìrí, gbogbo ẹ̀mí, Olúwa dé, Olúwa fi ìdè dé, fi ìdè dé, fi ìdè dé, fi ìdè dé, fi ìdè dé.
Àmín Jésù.
Gbogbo ìdè ẹ máa já, ẹ máa já, ẹ máa já. Gbogbo ibikíbi tí wọ́n bá ti lè dé ìyá yìí, Olúwa bá mi tú sílẹ̀, bá mi tú sílẹ̀, bá mi tú sílẹ̀.
Àmín Jésù. Jésù.
Ó ní ọmọ aláṣẹ ni mí, ó ní tí n bá ti béèrè, ó ní kí n gbà yí pé ó ti bọ̀. Bàbá aláàánú jùlọ, Olúwa bá gbọ́ àdúrà, gbọ́ àdúrà, gbọ́ àdúrà.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìjọba. Ah. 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 Pẹ̀lú wà lé. Ẹ wà lé. Ah. Ògbó. Ah. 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 Ògbó. Pẹ̀lú wà lé. Ah. Pẹ̀lú wà lé. Ah. Ah. Lómi. Ah. Pẹ̀lú wà lé. Ah. Pẹ̀lú wà lé. Ah.
Ọkọ mi Desire Bọ́lájí, ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Mo mọ̀ pé mo ṣe àṣìṣe tó pọ̀, àmọ́ mo fẹ́ kẹ́ forí jì mí. Bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ kò yé mi gan fún ara mi. Ẹ forgive me, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ mi, ẹ dáríjì mí. Ẹ mọ̀ pé látìgbà tí mo ti bí yín tẹ́ fi dàgbà títí bàbá yìí fi jáde láyé, ẹ bá hùwà pọ̀tọ̀pọ̀tọ̀ báyìí lọ́wọ́ mi, àmọ́ bó ṣe rí kò yé mi. Ẹ má bínú sí mi fún
Ọlọ́run. Máa bí kò jù báyìí lọ. Mummy, má mummy, ah. Mummy, ẹ má sunkún.
I love you much.
We love you too, mommy.
Forgive me, please.
No, má ké mọ́. Àwọn ọmọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe pé mò ń pa ẹ̀. Bí ṣàyẹ̀ ká forget everything.
Mo dẹ̀ mọ̀ pé ibi tí olórí burúkú yẹn wà, apá àbí kí náà pè, mo mọ̀ pé òun kò lè gbádùn. Agbára náà òun kò ní gbádùn.
Kí ló tí wọn náà tún gègé padà sẹ́yìn? Má dárúkọ ọ̀bọ yẹn, mi fẹ́ gbọ́rọ̀ ẹ̀ létí mi mọ́, má dárúkọ ẹ̀ jọ filẹ̀. Ó náà níyà, àwọn dẹ̀ bímọ obìnrin ni wọ́n lóbìnrin lọ́wọ́.
Now you guys should stop.
Ó ti dọ́kọ̀ délé dálé mọ́. Ó kún kí ogun.